Gospel story. To Jesus the glory. He just put himself in my place. He just put himself in my place. He just put himself in my place. Oh, bless his name. To Jesus the gospel story. To Jesus the glory. He just put himself in my place.
In the garment, my guilt he did carry to the tree. I was lost and condemned unto judgment, but my Lord would himself die for me.
He just put himself in my place. He just put himself in my place. This is the gospel story. To Jesus the glory. He just put himself in my place.
Shall I tell you what brought me to Jesus? What caused me to seek His blessed face? It was desire to save and to clean me. He just put himself in my place.
He just put himself in my place. He just put himself in my place. This is the gospel story. To Jesus the glory. He just put himself in my place.
So he's coming again from the glory, the prophet of God don't disagree. And to them the thunder, I am telling, that's what them he dies for me.
He just put himself in my place. Oh, bless his name. He just put himself in my place. Oh, bless his name. This is the gospel story. To Jesus the glory. He just put himself in my place.
Praise the Lord. Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá wa àtọlọ́run wa, dúpẹ́ lọ́wọ́ yín fún àkókò yìí. A fi ìyìn fún yín nítorí tí ẹ̀yin ni Ọlọ́run. Fún ìfẹ́ aláìlẹ́gbẹ́ tẹ́ ẹ fún wa. Eléyìí tẹ́ fi hàn, tẹ́ fi mú kí Kristi kó wá sínú ayé yìí láti farada ìrora àti ìjìyà ńlá nítorí tiwa. Ọlọ́run, ẹ gba ọpẹ́ wa. Ǹjẹ́ wákàtí náà rèé láti gbọ́ ọ̀rọ̀ yín.
This is the moment, O Lord, to listen to your word.
A fẹ́ kí ẹ ṣí iye ẹnìkọ̀ọ̀kan wa
We want you to open our mind
láti mọrú ìfẹ́ ńlá tí Ọlọ́run fẹ́
to know the kind of love that you want, in which you give Christ unto us.
èyí tí ẹ fi fi Kristi fún wa. Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ o.
Lord, let that be so.
Gbogbo ọkàn tó wà níbí tí ó mọ̀ gbọ́ ọ̀rọ̀ yìí,
All hearts
tí ò tí ì jàǹfààní irú ohun ńlá tí Kristi ṣe yìí,
that haven't enjoyed the privilege of what Christ has done.
ní jìnnà tẹ́lẹ̀ tí máa gbọ́ wa tàbí nítòsí, tàbí àwọn tí ó tún máa gbọ́ ọ̀rọ̀ yìí ní ọjọ́ iwájú,
Maybe you are hearing us from far or near, or those that will be listening to this word in the future,
níbikíbi tí wọ́n lè ti máa gbọ́.
Wherever they are listening to it.
Olúwa, ìfẹ́ ńlá náà jẹ́ kó kan ayé wọn.
Lord, that great love, let it meet our life.
Bẹ́ẹ̀ ló ti rí o.
So shall it be.
Ní orúkọ Jésù òun ni a gba àdúrà.
In Jesus' name we pray. Amen.
Bí a ti ń tẹ̀síwájú nínú ìpàgọ́ ńlá yìí,
As we continue in this great convention
kókó ohun tí a fi ń bá wa sọ̀rọ̀ Ọlọ́run ní òwúrọ̀ yìí,
and the message that we are listening to this morning,
òun ni Kristi tó gba ìyà wa jẹ.
Christ that bears our suffering.
Kristi tó gba ìyà wa jẹ.
Christ that bears our suffering.
Ṣé mọ̀, gbogbo wa la ti ń gbọ́ nípa Kristi Jésù láti ìgbà yìí wá.
Every one of us have been hearing about Christ.
Ẹlòmíràn tilẹ̀ lérò bí wọ́n ti sọ pé ẹ̀ ó kó ọlọ́mọ tó dé tó fi lọ fira rẹ̀ lẹ́kùn tó fira ẹ̀ lẹ́sùn kọ̀ọ̀kan
Some might be saying he is the one that knows the reason why he died for us, because of their ignorance.
nítorí àìlóye wọn. Ṣùgbọ́n eléyìí tó jẹ́ wípé Kristi fi ara rẹ̀ sílẹ̀ nítorí àǹfààní àwa tí a ó tá a ti gbàgbọ́ àtàwọn tí ó tún máa gbàgbọ́ lọ́jọ́ iwájú.
But for Christ forgo himself for those of us that believe and those of them that will believe.
Pé Kristi tó gba ìyà wa jẹ.
The Christ that bears our suffering.
Nígbà tí Kristi ò tí ì wá sínú ayé yìí,
When Christ come into this world,
lóòótọ́ a ti ṣe ìlérí wọn láti Genesis wá.
Truly there has been a promise of him from Genesis.
Láti ìgbà ìṣubú ènìyàn náà láti ṣèlérí ìgbédìde rẹ̀ padà.
And from the fall of man that the promise has been made.
Ọmọ tí ó tinú obìnrin yìí jáde o,
That the child that will come out of this woman
ó ní yóò fọ́ ejò yìí lórí.
will be the one to break the snake's head.
Ṣùgbọ́n àwọn àkókò kan wà tí ìmúṣẹ ìlérí yẹn kò tí ì ṣẹ.
But there are some period that this promise haven't been fulfilled.
Tó ṣe pé ó ní tí àwọn èèyàn wọ̀nyí là kọjá ní àkókò tí
That these sinners, some things that these people passed through during this time
kó tó di pé àkókò ìmúṣẹ yìí dé.
before the promise was fulfilled.
Táàfù wa mọ̀ wípé àwa tí aláǹfààní sí àkókò ìmúṣẹ ìlérí, àǹfààní ńlá gidi la ní.
That's how we are going to know that those of us that we have the privilege to this promise, we have great privilege.
Pé iṣẹ́ ńlá ni Jésù Olúwa ṣe láti gba ìyà wa jẹ.
Because Christ the Lord did a great work to suffer, to bear our suffering.
Ẹ rí i pé ní irú àkókò tí a wà yìí,
You see this period in which we are,
tí à ń ṣe àyájọ́ àjíǹde Jésù Olúwa kúrò ní ipò òkú,
that we are celebrating the resurrection of Christ from dead.
a sábà máa ń kọ àwọn orin kan nígbà náà.
You do sing some songs.
Pé ikú oró tí ń bá kú, ìyà ẹ̀ṣẹ̀ tí ń bá jẹ, gbogbo rẹ̀ ló ti kó lọ.
That the death that have like that, maybe the sin that I have suffered, he has taken them.
Kò fẹ́rẹ̀ sí Kò fẹ́rẹ̀ sí ẹni tí ò mọ àgbólú ọ̀rọ̀ orin yìí.
There is no one that doesn't know the word of this song
Nítorí pé ó jẹ́ gbajúgbajà láàrin onígbàgbọ́.
because it's popular in the midst of the Christians.
Bẹ́ẹ̀ náà lórí o, kò ṣeé yí padà lótìtọ́.
That's how it is. It doesn't change.
Ìdí ẹ̀ nìyẹn fún àwa, fún èmi, a gbọ́dọ̀ mọ rírì ìyà tí Kristi jẹ nítorí
That is why for you, for us, for me, we must know the importance.
A gbọ́dọ̀ mọ rírì irú ìlàkọjá tí wọ́n là kọjá nítorí tiwa.
We must know the importance of what he passed through because of us.
Ẹ jẹ́ ká kíyèsí ibìkan, ìwé Ìsíkíẹ́lì orí 18.
Let's observe the book of Ezekiel 20.
18.
Ezekiel chapter 18.
Máa kọ́kọ́ ka ẹsẹ̀ ìkẹrin bẹ̀.
I'll read verse 4.
Ẹ gbọ́ tó sọ ní kíyèsí.
Behold,
Gbogbo ọkàn ní tèmi.
All souls are mine.
Gẹ́gẹ́ bí ọkàn bàbá ti jẹ́ tèmi,
As the soul of the Father,
bẹ́ẹ̀ ni tèmi ní ọkàn ọmọ pẹ̀lú.
So also the souls of the Son is mine.
Ọkàn tí ó bá ṣẹ̀,
The soul that sinneth, it shall die.
òun ó kú. Ṣé ẹ gbọ́ bí tá a kà yín?
Do you hear what the place we read?
Gbogbo ọkàn èmi mo ní o.
That I have also,
Kò sẹ́nìkẹ́ni tó lágbára lórí ọkàn rẹ̀.
That no one has power over his soul.
Ẹ̀mí rẹ̀ èmi mo ní.
That spirit, I'm the owner of it.
Ó ní àti ti bàbá o àti ti ọmọ o, èmi mo ní.
And that of the Father and that of the Son, I own it.
Pé Ọkàn tó bá wá ti ṣẹ̀ nínú àwọn méjèèjì,
Then any heart that sins out of the two, if it is that of the father or the mother or the child,
ìbáà ṣe tìyá, ìbáà ṣe ti bàbá, ìbáà ṣe ti ọmọ, ọkàn tó bá ti ṣẹ̀,
any heart that's any soul that sin shall die.
kíkú ni yóò kú. Kí nìyẹn ń ṣàpẹẹrẹ fún wa?
What does that mean?
Ó ń jẹ́ kó yé wa wípé
It shows us that
ní àkókò májẹ̀mú láíláí tí a wà ń gbà yẹn,
during the period of Old Testament,
ẹ̀ṣẹ̀ rèé, ìbáwí ẹ̀ṣẹ̀ rèé.
this is sin and the punishment of sin.
Tó o bá ti ṣẹ̀, wàá jìyà ẹ̀ṣẹ̀.
When you sin, then you will be punished.
Pé má wulẹ̀ dájírẹ̀bẹ̀ fún ẹ̀ ń bá ti ṣẹ̀, kíkú ni yóò kú.
Now anyone that sins shall die.
Tí bá tún wo ẹsẹ̀ 20 rẹ̀ náà bákan náà,
If you look at verse 20 likewise,
ọkàn tí ó bá ṣẹ̀, òun ó kú.
the soul that sinneth, it shall die.
Ọmọ kì yóò ru àìṣedéédéé bàbá rẹ̀.
The son shall not bear the iniquity of the father,
Bẹ́ẹ̀ ni bàbá kì yóò ru àìṣedéédéé ọmọ.
neither shall the father bear the iniquity of the son.
Òdodo olódodo yóò wà lórí rẹ̀.
The righteousness of the righteous shall be upon him,
Ìwà búburú ènìyàn búburú yóò sì wà lórí rẹ̀.
and the wickedness of the wicked shall be upon him.
Ẹ ti kíyèsí tí a ń sọ ń bẹ̀ yìí.
Do you observe what was said there?
Ìwà búburú èèyàn búburú, orí rẹ̀ ni ó wà.
The wickedness of the wicked man will be upon himself.
Ẹ ń bá lè gbìyànjú àti ṣe rere nígbà tí ìṣe rere yẹn yóò wà lórí ẹ̀.
Anyone that can try to be good during his own time, that goodness will be upon him.
Ìyẹn sọ fún wa pé ní ìgbà májẹ̀mú láéláé,
That tells us that during the time of Old Testament,
olúkálukú ni yóò ni ó responsible fún ìjìyà ẹ̀ṣẹ̀ rẹ̀.
everyone will be responsible for their own sin.
Kò sẹ́ni kankan tá a gbé ẹsẹ̀ ilé lórí pé à ẹ jẹ́ n lọ fi kọ́ Jésù lọ́rùn kó gbà mí lọ́wọ́ agbára ẹ̀ṣẹ̀.
No one will bear that sin for them.
Ìdí ẹ̀ nìyẹn, àwa ẹni tí a rí àǹfààní sí ìgbà májẹ̀mú tuntun, oríire ńlá la ṣe.
That is why those of us that obtain this privilege this time is a great joy unto us.
Ohun ayọ̀ ńlá ló jẹ́ fún wa. Nítorí wípé àwọn kan fẹ́ rí irú àkókò tí a wà tí wọn ò láǹfààní sí.
Because Because some people want this privilege but they don't have it.
Pé ẹni òdodo olódodo yóò gbà ó.
That the righteousness shall save the righteous.
Àìṣedéédéé ẹni tó bá ti ṣẹ̀ náà yóò wà lórí ẹ̀ bẹ́ẹ̀ náà.
And the iniquity will be upon them like that.
Ó yàtọ̀ sí irú àkókò tí Jésù ń ru àìṣedéédéé wa.
It is different from this time that Jesus has bear our sin.
Ẹ kíyèsí, wọ́n ní yóò wà lórí rẹ̀.
That the iniquity it will be on him.
Orí rẹ̀ ni ọwọ́ ní òru nǹkan yẹn. Ṣùgbọ́n ní àkókò yìí, Jésù ń ru àìṣedéédéé wa.
But during this period, Jesus bear our suffering.
Ẹgbọ́n tí ìwé Àìsáyà sọ nígbà tó ń sọ nípa Jésù.
Look at what the book of Isaiah says during that of Jesus.
Ó ní ó ti ru àìṣedéédéé wa.
That he has bear our iniquity.
Ó sì mọ ìkáàánú, ó ní ìnà àlàáfíà wa ń bẹ lára rẹ̀.
Our suffering is upon him.
Kò sí wòlíì májẹ̀mú tuntun kan tá a sọ pé ó ru àìṣedéédéé àwọn ọmọ tó ń ṣe àwọn ọmọ ìlú o,
There is no prophet that bears the suffering of
tàbí ó ru àìṣedéédéé àwọn tó wà lẹ́yìn rẹ̀.
all those that come behind him.
Ẹ ń tí wọ́n sọ ni pé ẹ wo wòlíì Ìsíkẹ́lì ló ń sọ, ló ń gbẹnu Olúwa sọ̀rọ̀ ń bí.
What they are saying is, Now the Ezekiel is talking
Ẹ wò ó, kò òun kò àìṣedéédéé aláìṣedéédéé, orí rẹ̀ náà ní ọ̀ra wa.
that the iniquity of an iniquity will be upon him.
Ìbá àsọmọdé, ìbá àṣì àgbà, ìbá àsọkùnrin, ìbá àsọbìnrin.
Even if it's the child is a small child or the adult, if it is a male or female,
Kẹ́kẹ́ máa fojú inú wò dáadáa.
let's look it within our eyes.
Pé àwọn sọ pé ẹnìkan ru àìṣedéédéé wa.
Now saying that someone bear our iniquity.
Ṣùgbọ́n a sọ pé nígbà táwọn yìí àìṣedéédéé wọn, orí wọn ló wà.
But during these people's time, their iniquity is upon them.
Ó yẹ ká lè mọ ìyàtọ̀ láàrin méjèèjì.
You can see that there is a difference between the two.
Bẹ́ẹ̀ nìkan bá lè gbé àìṣedéédéé wa sórí,
For someone to carry, to bear someone's iniquity, that you bring your iniquity.
tó wò pé ìwọ kó àìṣedéédéé rẹ wá, ìwọ náà kó tiẹ̀ wá, ìwọ náà bá ń gbé àìṣedéédéé tiẹ̀, ìwọ náà kó gbogbo tó wà lọ́dọ̀ rẹ wá, ìwọ á gbélé orí rẹ báyìí.
You also bring your iniquity. You also bring your iniquity. Also bring everything that is in you. Then bear it upon himself.
Ó wá ń rú lọ sí orí igi àgbélébùú.
Then we carry it toward to the cross.
Lóòótọ́ àwa ń rí bí ẹni tí a nà, ẹgbọ́n tó sọ bí ẹni tí a nà látọ̀dọ̀ Ọlọ́run wá.
Truly, we see him as someone that was beaten. That someone that was beaten from God.
Nítorí pé ó ru àìṣedéédéé wa sórí.
Because he bears our iniquity.
Nígbà májẹ̀mú láéláé, Ìsíkẹ́lì ò lè bẹ́nikẹ́ni ru àìṣedéédéé rẹ̀.
During the period of Old Testament, Ezekiel cannot bear anybody's Isaiah cannot bear anybody's iniquity.
Àìsáyà ò lè bẹ́nikẹ́ni ru àìṣedéédéé rẹ̀. Mósè èèyàn Ọlọ́run ò lè bẹ́nikẹ́ni ru àìṣedéédéé rẹ̀.
Moses, the man of God, cannot bear anybody's iniquity.
Nígbà Mósè tiẹ̀ gbìyànjú ẹ̀ gan, tí wọ́n ní à ń tẹ́ fi ya pa àwọn èèyàn ẹrú, ẹ kúkú fi ẹ̀wọ́ kọ̀ mí kó nu wẹ́rẹ́ tó ní rárá rárá.
When Moses tried, that instead of you to kill these people, just remove my name. He said no.
Ọkàn tó bá ṣẹ̀, ènìyàn ó jìyà.
That the heart that sin, the soul that sin, will suffer for it.
Sórí wọn má wulẹ̀ ru àìṣedéédéé wọn.
But you just don't think about their iniquity.
Ẹ̀yìn lè mọ́kọ̀ rẹ kúrò nínú ìwé ìrántí.
I cannot remove your name out of the book of life.
Sẹ́ni pé nígbà náà kò sẹ́ni tó lè báyẹn kan ru àìṣedéédéé rẹ̀.
Then there is no one to bear anybody's iniquity.
Ṣùgbọ́n ògo ńlá ni fún Ọlọ́run lókè ọ̀run, ẹni tó fún wa ní Jésù Kristi láti gbé àìṣedéédéé wa sórí rẹ̀, tó wá fi ààyè ìrònúpìwàdà lẹ̀ fún wa
But glory to God that give us Jesus Christ to bear our iniquity and give us the privilege of repentance.
pé bó o bá ti ṣẹ̀ o, ọ̀nà àbáyọ sí wa.
That when you sin, there is a way There is a way out.
Ọ̀nà àbáyọ sì wà. Ìwé Róòmù orí 6.
The book of Romans chapter 6.
Róòmù orí 6.
Romans chapter 6,
Ẹsẹ̀ 23.
Chapter 23.
Ṣé ẹ ti wà ńbẹ̀?
Are you there?
Róòmù orí 6.
Romans chapter 6, Verse 23.
Ẹsẹ̀ 23. Nítorí ikú ni èrè ẹ̀ṣẹ̀.
For the wages of sin is death.
Ẹ kíyèsí ibi tí mo fẹ́ ka yìí dáadáa.
Let's observe this place that I want to read.
Ó ní nítorí ikú ni èrè ẹ̀ṣẹ̀.
For the wages of sin is death,
Ṣùgbọ́n ẹ̀bùn ọ̀fẹ́ Ọlọ́run ni ìyè tí kò ní pẹ̀kun.
But the gift of God is eternal life through Jesus Christ our Lord.
Nínú Kristi Jésù Olúwa wa. Ẹ gbọ́, ikú ni èrè ẹ̀ṣẹ̀.
That death is the wages of sin, As it is in the Old Testament.
Bó ti rí ní májẹ̀mú láéláé. Bẹ́ẹ̀ náà ló rí ní májẹ̀mú tuntun.
Likewise, that's how it is in the New Testament.
Ìyàtọ̀ tó wá wà ńbẹ̀ ni wípé ẹ̀bùn ọ̀fẹ́ kan dé.
But the difference is where there is a free gift.
Ẹ̀bùn ọ̀fẹ́ kan dé.
There is a free gift.
Ẹ̀bùn ọ̀fẹ́ yìí náà ni ìgbàlà.
And this free gift is salvation.
Nínú ta wọn ló wà náà?
Is in who?
Mi ì gbọ́ yín dáadáa.
Is in who?
Nínú Kristi Jésù.
Is in Christ Jesus.
Ṣe rí i pé àti rí ẹni ìyà ẹni tí Kristi ṣe fún wa ni.
You see that what Christ has done for us,
Èyí tí àwọn ará ìgbàanì ò láǹfààní sí.
What those people of the Old Testament doesn't have privilege to, that their iniquity is upon them.
Tá a sọ fún wọn pé àìṣedéédéé wọn ń bẹ lórí wọn. Ṣùgbọ́n wá sọ pé ẹ̀bùn ọ̀fẹ́ kan ti wà níbí báyìí.
Well, here we say there is a free gift
Eléyìí tí Jésù Olúwa mú wá fún wa.
which Christ just bring unto us.
Kò sì ṣàdédé mú wá fún wa.
And he doesn't just brought it to us.
Ó farada ìrora ńlá nítorí kó lè fún wa ní ẹ̀bùn ọ̀fẹ́ yìí.
He endured a great suffering in order for us to give us that great gift.
Ẹnìkan ń sunkún. Ẹnìkan ń sunkún.
Someone is crying and someone is smiling.
Ẹnìkan wá ń rẹ́rìn. Sẹ́ẹ̀mọ̀ nígbà tẹ́nìkan ń sunkún?
You see, when someone is crying,
Ìdí sì ń sunkún fún nítorí títẹ tí ń rẹ́rìn náà ni.
and he's crying because of that that is smiling.
Ohun tó fi lè yé wa ni mo fi ń ṣàlàyé yẹn o.
I'm just explaining how it is to us.
Ẹnìkan ń sun ẹkún kíkorò.
Someone is crying bitterly.
Nítorí ẹni yẹn náà ló sì fi ń la nǹkan tí fi ń sunkún kọjá.
And because of that person, that is why he's passing through that stage.
Nígbà tí ń sunkún yìí, ẹni tá à ń torí ẹ̀ la nǹkan kọjá yẹn sì ń rẹ́rìn, ó ń fò fàyọ̀.
While he was crying, and the person that the thing occurs because was jumping for joy.
A wà lè rí wípé àǹfààní gidi lẹni tó ń rẹ́rìn yẹn rí gbà látọ̀dọ̀ ẹ̀ tó fún àǹfààní yẹn fún.
You see that it's a great privilege that the such person obtained.
Tí ò bá rí àǹfààní yẹn gbà látọ̀dọ̀ rẹ̀, yóò ná òun ló yẹ kó máa sun ẹkún kíkorò yẹn.
If he doesn't obtain such privilege from God, he also cry bitterly.
Òun ló yẹ kó máa sun ẹkún yẹn.
Supposed to be the one to cry bitterly.
Òun ló yẹ kó máa wà nínú ìpọ́njú àti ìrora ńlá yẹn.
He's supposed to be in that position of that great suffering.
Ṣùgbọ́n ẹnìkan sọ wípé mú ẹkún rẹ̀ wá.
But someone said, bring that your weeping, that your suffering, bring it on.
Mú ìyà tó yẹ kó jẹ́ mọ́ gbé bọ̀ wá sọ́dọ̀. Ìwọ dúró sẹ́gbẹ̀ẹ́ mi ń bẹ̀.
Just be by my side.
Jẹ́ kí gbogbo tí wọ́n fẹ́ ṣe fún ọ jẹ́ wọ́n máa ṣe fún èmi.
Let everything they want to do to you, let it be done unto me.
Ìwọ máa gbádùn kò sì máa yọ̀
Just enjoy and rejoice.
Ǹjẹ́ ẹ mọ̀ pé iṣẹ́ ńlá ló ṣe fún wa?
You see that is a great work that was done.
Iṣẹ́ tó lágbára ló ṣe nítorí tiwa.
It's the great work that was done because of us.
Eléyìí tí àwọn kan ò láǹfààní sí.
Which some doesn't have any privilege unto it.
Tá a fi sọ pé àìṣedéédéé wọn wà lórí wọn.
Now they say their iniquities upon them.
Orí wọn làìṣedéédéé wọn wà o.
Their iniquities upon them.
Ìwé Hébérù ńkọ́?
What of the book of Hebrews, chapter 13?
Orí 13. Màá kéyàrá ka ẹsẹ̀ 10 sísàlẹ̀ díẹ̀.
I will only read verse 10 downward.
Ìwé Hébérù orí 13.
The book of Hebrews 13, starting from verse 10.
Bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 10 ni màá ti kà. Ó ní àwa ní pẹpẹ kan nínú èyí tí àwọn tí ń sin àgọ́ kò ní agbára láti máa jẹ.
We have an altar Where they have no right to eat which serve the tabernacle.
Nítorí pé àwọn ẹran wọn ní ẹ̀jẹ̀ èyí tí olórí àlùfáà mú wá sí ibi mímọ́ nítorí ẹ̀ṣẹ̀.
For The bodies of those beasts whose the blood is brought into the sanctuary by the high priest for sin are burned without the camp.
A sun wọ́n lẹ́yìn ibùdó. Nítorí náà Jésù pẹ̀lú kí ó lè fi ẹ̀jẹ̀ rẹ̀ sọ àwa ènìyàn di mímọ́.
Therefore, Jesus also, that he might sanctify the people with his own blood, suffered without the gate.
Ó jìyà lẹ́yìn ibodè. Nítorí náà ẹ jẹ́ kí a jáde tọ̀ ọ́ lọ lẹ́yìn ibùdó kí a lè ru ẹ̀gàn rẹ̀.
Therefore, let's go forth unto him in the camp, bearing his reproach.
Ní ẹ kíyèsí àwọn ibi tá a kà yẹn.
You observe, take note of those that we read.
Jésù Olúwa ló lọ jìyà lẹ́yìn ibùdó nítorí tiwa.
It is Jesus the Lord that goes without the camp to suffer for us.
Apá lára nítorí àìṣedéédéé wa.
Who was harmed because of our own iniquity.
Ẹ wo ẹgba alábẹ́láhán tí wọ́n fi nà án.
Look at that blade that he was beaten with.
Ẹ wo bí wọ́n ṣe ń nà tí ẹgba ń fa ara rẹ̀ ya.
The way he was beaten and his skin was torn and blood was coming out without sin, without doing anything, without an offense.
Tí ẹ̀jẹ̀ sì ń fọ́n jáde báyìí. Láìṣẹ̀, láìṣe nǹkan. Kò dáràn ìjọba.
He doesn't do anything.
Ìjọba ìgbà náà tí wọ́n fà yín lọ́gán sọ pé èmi ò rẹ́ṣẹ̀ lọ́wọ́
Even the government of that time said, I don't see anything in him."
Òun gán kànáà pé kó ń kànáà kó ń fi tẹ́ àwọn èèyàn lọ́rùn kan lè yọ̀ǹda.
He only beat him for him to satisfy the people, for them to let go of it.
Bó o sì nà tán ní sẹ́ẹ̀ tí ní báyìí o ẹjọ́
But after beating, he said, "Let him go."
Ọ̀ọ́ kàn má gbélébú nìyí.
That they are going to nail him to the cross.
Kó tó lè tẹ́ a lọ́rùn, ọkàn má gbélé.
Before we be pleased, we are going to nail him to the cross.
Òpin ìdájọ́ tó burú tí wọ́n máa ń ṣe fọ́daràn gbà náà nù.
And that's the great judgment for any offense.
Ẹni tí ò jalè,
Offend, that he that doesn't steal, he that doesn't offend or do anything, and he was taken as an offender.
ẹni tí ò dáràn, wọ́n wá mú bí arúfin. Wọ́n jẹ́ níyà bí arúfin.
He was beaten as a law offender.
Wọ́n pinnu pé kó kú bí arúfin.
They planned that he should die.
Ikú arúfin tó burú jù ni kó kú o.
That the worst thing is for him to die.
Tẹ́ ẹ bá ti ṣèyí, ọkàn wọn báyìí.
After doing that, they are pleased with it.
Wọ́n dúró tí gbágbágbá báyìí ni.
They stood with him, against him,
Nítorí tèmi àti yín ló ṣe
because of you and I.
Nítorí tèmi àti yín ni.
And that's because of you and I.
Torí náà, kó bàa lè yé wa, máa bá wa sọ ní ìsọ̀rí mẹ́ta.
Therefore, for it to be more clear to us to talk about the subheading, the first subheading,
Ìsọ̀rí àkọ́kọ́. Ó ní àlàkalẹ̀ ìjìyà fún ọkàn ẹlẹ́ṣẹ̀ nínú májẹ̀mú láéláé
the lay down rules for sinners in the Old Testament and its examples.
àti àpẹẹrẹ rẹ̀. Ẹ máa gbọ́ dáadáa o.
Listen to it very well.
Àlàkalẹ̀ ìjìyà fún àwọn ẹlẹ́ṣẹ̀ nínú májẹ̀mú láéláé
Sinners' judgment in the Old Testament and its examples.
àti àpẹẹrẹ rẹ̀. Abala ìsọ̀rí kejì.
The second subheading,
Arọ́pò tí Jésù fi ara rẹ̀ ṣe fún wa. Arọ́pò, substitute. Arọ́pò tí Jésù fi ara rẹ̀ ṣe fún wa.
substitute, substitute that Jesus made himself for us.
Arọ́pò tí Jésù fi ara rẹ̀ ṣe fún wa.
The substitution Jesus made himself for us.
Abala ìsọ̀rí kẹta.
The third subheading,
Àwọn tí yóò gbádùn ìjìyà Kristi.
those that will enjoy the suffering of Christ.
Àwọn tó máa gbádùn ìjìyà Kristi.
Those that will enjoy the suffering of Christ.
Ẹ jẹ́ n bọ́ sí abala ìsọ̀rí àkọ́kọ́.
Now let's go to the first subheading.
Àlàkalẹ̀ ìjìyà fún ọkàn ẹlẹ́ṣẹ̀ nínú májẹ̀mú láéláé.
The sinners, the lay down rules, the lay down rules for sinners.
Tá àlàkalẹ̀ pé ẹlẹ́ṣẹ̀ tó bá ti ṣẹ̀ ní májẹ̀mú láéláé kó jìyà.
That any sinner that sin that we shall suffer.
Tí ẹ bá wo bí tí mo kà fún
If you look into where we read,
ìwé Ìsíkẹ́lì orí 18 yẹn,
that book of Ezekiel chapter 18, verse 4,
ẹsẹ̀ ìkẹrin yẹn, ó ní pé ọkàn bàbá tèmi ni.
That of the father, the soul of the father is for me, that's the soul of the child is for me.
Gbogbo ẹlẹ́ṣẹ̀ kankan tó bá ti ṣẹ̀ yóò kíkú ni yóò kú.
That any sin, any soul that sin shall die.
Ń bọ̀ wá dí ẹsẹ̀ 20 rẹ̀.
Then when it gets to the verse 20,
Ó ní olúkúlùkù tó bá ti ní àìṣedéédé rẹ̀ yóò ṣe kí ni?
that everyone bear his own iniquities.
Ìyẹn ni pé ọba ti ṣẹ̀ kó o jìyà, kò sí tí ó gbà ọ́.
That's when you sin, just suffer for it.
A sì rí àpẹẹrẹ àwọn nǹkan wọ̀nyí lóòótọ́.
And we see the example of these things.
Àwọn tó ṣẹ̀ wọ́n ń jìyà lójú ẹsẹ̀.
Those that sin, they are being punished immediately.
Ẹ̀ ń bá ti kọjá yìí ẹ̀ ní májẹ̀mú láéláé.
Anyone that go contrary in the Old Testament,
Ẹlòmíì tó bá ṣe pé ọ̀pọ̀ míì wá ní ìrìn yìí ní májẹ̀mú láéláé, àkókò májẹ̀mú láéláé,
during the period of Old Testament, some people have died.
yóò ti kú á ti Yóò ti kú sínú ẹ̀ṣẹ̀ kó tó di wípé yóò wá dé ìgbàlà.
Some people have died in sin before he being saved.
Mo fẹ́ sọ fún yín pé èmi àti yín má rí ìgbàlà tá a fi kú.
I want to tell you that might not receive salvation till we die.
Torí pé nígbà tẹ́lẹ̀ mi ò tí ì gbàgbọ́,
Because because when some people haven't believed, they know the kind of lifestyle they live.
òun náà mọ irú ìgbé ayé burúkú tó gbé. Ṣùgbọ́n torí pé wà lábẹ́ májẹ̀mú tuntun,
But because they are under the New Testament, the New Covenant,
a ní sùúrù fún títí títí Ọlọ́run fi gbà á.
and they are patient till God accepted him or saved him.
Nígbà tí ẹnìkan sọ̀rọ̀, ó ní, "Ah, Jésù, Jésù ọmọ ṣe."
When someone was talking, he says that Jesus, thank you.
Nígbà tóun sì ń jẹ́ orúkọ òun lójú méjèèjì.
That when he still bear his name,
Tóun jẹ́ orúkọ òun lójú méjèèjì.
when he was bearing his name, his real name,
Ẹ ń bá gbéná wojú òun yóò mọ tó rẹ̀ tó jẹ́.
that anybody look that looks unto him knows what he see.
Ó sì ti mọ tó ṣe nígbà tó wà láyé ẹlẹ́ṣẹ̀.
And he knows the kind of lifestyle he lived during the sinner's lifestyle.
Tó bá ṣe pé nígbà májẹ̀mú láéláé ni,
If it is in the period of Old Testament,
ó ṣeé ṣe kó jẹ́ pé lára àwọn ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ yóò ti yẹ sí ikú tá a ti pa.
it is possible for those that he has sinned for him to be killed, that he has been stoned to death, and he has lost his soul.
Tí wọ́n ti lẹ òkúta pa. Tí ẹ̀mí rẹ̀ ó ti bọ́ sí i. Ṣùgbọ́n ní ìsìn, ẹni tó lòun burú ń gbà náà, ó ti rí ìgbàlagbà fúnra rẹ̀ báyìí.
But now, he that says he is very wicked then, and now he has been saved.
Ẹ kíyèsí dáadáa yẹn ará ní Olúwa.
You take on take note of this, brethren in the Lord.
Ìwé Ẹ́kísódù orí 20,
The book of Exodus chapter 20, Chapter, verse 12.
ẹsẹ̀ 12. Ẹ́kísódù orí 20 ẹsẹ̀ 12.
Exodus 20 verse 12.
Ó ní bọ̀wọ̀ fún bàbá òun ìyá rẹ̀.
Honor thy father and thy mother.
Ẹ máa wo bí tá à ń kà yẹn o. Okay, sorry.
Look at where we are reading.
Sorry. Ẹ́kísódù orí 21, sorry.
Exodus 21
Ẹsẹ̀ 12.
verse 12.
Ẹni tí ó bá lu ènìyàn tó bẹ́ẹ̀ tí ó sì kú, pípa ni a ó pa á.
He that smiteth a man so that he die shall be surely put to death.
Ǹjẹ́ ẹ mọ̀ pé lónìí a ti rí ẹni tó pa àyàn
You see that today we've seen someone that killed someone
Nígbà tó wà nínú ìgbé ayé ẹlẹ́ṣẹ̀, tí ò tí ì mọ Olúwa rárá, tí èṣù ń ṣàkóso ayé rẹ̀ lójú méjèèjì,
When he was still a sinner that doesn't know God at all, that Satan is in charge of such life, that now
tó jẹ́ wípé ní ìsìn ó di ẹni tó ń wúlò níwájú Ọlọ́run.
has become someone that is useful in the presence of God because he later obtained mercy.
Torí pé ó padà ráàánú gbà. Ẹ wo Paul àpòstélì náà.
Look at Paul the apostle here.
Wọ́n ní èmi eléwu ènìyàn nígbà kan, ṣùgbọ́n mo ráàánú gbà.
That I, the wicked of man, then, but now I obtain mercy.
Níbo ló ti ráàánú yẹn gbà?
Where does he obtain that mercy?
Lọ́dọ̀ Jésù.
From Jesus.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ nǹkan mọ́ lọ ní ìsìn.
But I'm not going there now.
Wọ́n ṣàfàwé ohun tí májẹ̀mú láéláé jẹ́ fún wa.
I'm telling us what Old Testament is.
Májẹ̀mú láéláé kì í fààyè sílẹ̀ fún eléyìí.
Old Testament doesn't give privilege to an opportunity, but when you sin, you just die and be punished.
Tó o bá ti ṣẹ̀, kó o sì kú ni. Kó o jìyà rẹ̀. Pé wá sí gbogbo ìjìyà májẹ̀mú láéláé náà ló tọ́ sí ikú.
And not all the sin of the Old Testament are meant for death.
Ìjìyà májẹ̀mú láéláé mi wá tẹ pé kì í ṣe sí ikú.
Some sins in the Old Testament doesn't meant for death.
Ṣùgbọ́n tó jẹ́ pé yóò rí àbọ̀ wá bá àti ìjìyà ẹ̀ṣẹ̀ tó dá yẹn.
But you will see the repercussion of that sin.
Ó yàtọ̀ sí àkókò ìtẹ́mi àti yẹn ọ̀rọ̀ ẹ̀bẹ̀ sí Olúwa tó lówó sí dáríjì wa.
It's different from this time that you just beg God, plead unto God, and we look over your sin
Tí ó sì gbójú kúrò nínú tẹ́ ẹ ṣe yẹn. Tí ó sì parẹ́, tí ó máa wu èmi àti yín nípa àdẹ́ṣẹ̀ Ṣùgbọ́n ní májẹ̀mú láéláé kò rí bẹ́ẹ̀ o.
and cleanses and look at us that we are no more a sinner. But in the Old Testament, it is not so.
Ẹ jẹ́ n fún yín ní àpẹẹrẹ kan.
Let me give us an example.
Ẹ̀yẹ wo ènìyàn Ọlọ́run tí wọ́n ń pè ní Dáfídì.
Look at the man of God called David.
Nígbà tí wọ́n ṣẹ̀, bólúwa ti láwọn fẹ́ràn wọn tó, tí wọ́n tún ń pè wọ́n ní ẹni bí ọkàn.
When he sinned, as God loves him, that he was called the man after of my heart.
Síbẹ̀síbẹ̀, ó jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ o.
Still, he was punished for his sin.
Olúwa sọ fún pé Dáfídì, sórí tó o ṣe yìí, idà ò ní tán lé rẹ̀.
God told him that David, that what you did, the sword shall never come to an end in your house.
Idà ò ní tán lé rẹ̀.
Sword will never come to an end in your house.
Idà wọn mọ̀ jù bàlàbàlà báyìí.
That people will be killed in your family.
Fún ìdájọ́ tó gbóná.
For hot judgment immediately.
Lójú ẹsẹ̀, ìdájọ́ yẹn sì bẹ̀rẹ̀ sí ní fara.
And that judgment starts occurring.
Ìyẹn nìkan kọ́.
That's not all.
Nígbà tí Dáfídì ka èèyàn lòdì sí bọ́lọ́run ti là á kalẹ̀,
When David go contrary to the law of God, the commandment of God, says, God says, now take one out of this punishment.
Olúwa sọ fún mi, Ọ̀yá, mú kan nú jìyà mẹ́tẹ̀ẹ̀ta tó wà nílẹ̀. Kí Olúwa sọ fún mú kan nú jìyà yìí.
What did God say? Take one out of it.
Ó gbé mẹ́ta wájú ẹ̀.
He placed three before him.
Bó ṣe ló bí Dáfídì sì jẹ́ ẹni bí ọkàn Ọlọ́run tó, Olúwa gbé oríṣi ìjìyà mẹ́ta wájú ẹ̀.
As David is a man of his heart, and God placed three punishments before him that take one out of it.
Ọ̀yá, mú kan bẹ́ẹ̀. Ó wá wò, kò sí ètò rọrùn nú mẹ́tẹ̀ẹ̀ta yìí.
None of it is easy.
Ṣùgbọ́n tó bá ṣe pé ní ìsìn ni, tá a bá ti kúnlẹ̀, Olúwa gbà mí ní síbẹ̀.
But if it is now, when we kneel and plead that Lord, I won't do that again.
Ẹ sọ pé Jésù ò ṣe o.
Say that Jesus, thank you, Jesus.
Ah, Jésù o, sóun ló gbà mí, ọ̀gá ògo gbà mí, ó sọ mí dọ̀mọ́. Jésù o, sóun ló gbà. Ah, ní ìsìn, tó bá ṣe pé rùsìn ni, Olúwa ṣàánú.
Now, if it is this period, this time, now Lord have mercy on me.
Rántí ikú orí igi àgbélébùú.
Remember the death of your on the cross.
Rántí èso ọwọ́, èso ẹsẹ̀.
Remember that nail.
Rántí ọtí kíkan.
Remember that wine.
Ọ̀dà, mo dáríjì ọ́.
Then I forgive you.
Ọ̀yàtọ̀ ah, Ọlọ́run sọ pé mo dáríjì ọ́.
God will tell you that I forgive you.
Ìjìyà mẹ́ta rèé, mú kan bẹ́ẹ̀.
This is three punishments. Take one out of it.
Èwo ń Dáfídì ọwọ́ àṣẹ báyìí?
Which one will David do?
Ṣé yóò sọ pé tó kíní, tó kejì?
Will he be counting it?
Owó kìíní, ó rí i pé eléyìí ọ̀rọ̀ rùn.
We look at the first, you see that it's not easy.
Owó kejì, Iyì burú.
He sees the second one that this is bad.
Owó kẹta, ah, Iyì le.
And the third one is worst.
A wò pé ah, ọ̀dà,
Then he say
ẹ jẹ́ òun oṣù sọ́wọ́ Ọlọ́run.
that let him fall into God's hand because he has mercy.
Torí pọ́ láàánú. Nígbà tí èso bẹ́ẹ̀ délẹ̀, áńgẹ́lì apanirun ti jáde.
By the time he says that, and that angel of destruction has left.
Ó ti bẹ̀rẹ̀ sí ní na idà rẹ̀ sórí Jésù.
He has started destroying things.
Ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn ló kú ní ọjọ́ yẹn
A lot of people died
nítorí ẹ̀ṣẹ̀ ìjọ kan ṣoṣo.
because of a sin, a single day sin.
Kẹ́ ẹ lè mọ̀ wípé májẹ̀mú láéláé, ó ń kúlùkù òru àìṣedéédéé ẹni.
That's why you should know that the Old Testament, that everyone will bear their iniquity.
Kò sẹ́ni tí ó bá gbé e.
Nobody will bear their iniquity for anybody.
Kọ́ bá yẹ pa lè jí Dáfídì ní ìsìn yóò sọ pé,
If it is possible to wake David, he will have said that you are enjoying.
ẹ̀yin máa ń gbádùn. Nígbà tí wọ́n gbé ìjìyà mẹ́tẹ̀ẹ̀ta ìwà ọmọ gbọ̀n jìnnìjìnnì bẹ́ẹ̀ ni pé níbo ni wọ́n fi sí?
When these three punishments was placed, I was shaking.
Ṣùgbọ́n ní ìsìn èmi àti yín, a kàn sọ pé Olúwa
But now you, you just say that Lord have mercy on me.
Olúwa ṣàṣàánú mi.
Lord, just have mercy on me.
Ọlọ́run ṣàánú mi náà.
Lord, just have mercy on me.
Ó ní wo tẹ̀sẹ̀ mi.
Don't look at my sin.
Olúwa bá sọ pé má ṣe bẹ́ẹ̀ mọ́.
Now the Lord say, don't do that again.
Kábíyèsí Ọlọ́run.
Almighty God.
Olùgbàlà tó kú nítorí tiwa.
The Savior that died because of us.
Èmi tẹ Bóyá irú mi ò tiẹ̀ lè sí láyé mọ́ bí ìsìn.
Maybe like someone like me will not be alive again. Maybe like since then I was giving birth.
Àbá tiẹ̀ tí ìlérí bá a ti rí gan.
That we won't even be as we are.
Ẹ pàtẹ́wọ́ ńlá fún Jésù.
Clap your hands for Jesus.
Àpẹẹrẹ àkọ́kọ́ tí mo ṣe fún àtàní náà.
The first example that was made is who is David.
Dáfídì ni. Wọ́n mọ ń tójú wọn rí.
He knows what he sees.
Wọ́n lè ròyìn fún wa ń tójú wọn rí.
And he can tell us what he sees.
Èyí tẹ́lómi ṣe ti ju Dáfídì lọ ní májẹ̀mú tá a wẹ̀ tọ́lọ́run sì ṣàánú fún.
In this new covenant testament that we have, what some has done is worse than that.
Àbí ṣé irọ́ ni? Tọ́lọ́run sì ṣàánú fún un.
And God have mercy on them.
Ẹlòmíín bẹ́ẹ̀ ń bí tó ti bú Ọlọ́run rí pé ẹ wo Ọlọ́run wo ni.
There are some in our midst that just said, which God?
Ó níwájú Ọlọ́run tí ó sì
And now he's in the presence of God that doesn't die.
Tọ́lọ́run sì ṣàánú fún un.
And God have mercy on him.
Abẹ́ ẹ̀kọ́ ni.
Is that not so?
Ẹ tún wo ẹlòmíín.
Look at another person.
Ákánì.
Achan.
Ọ̀, Ákánì.
Achan.
Tó bá ṣe pé Ákánì lè wá sáyé.
If Achan can come to earth and see what is happening now,
Torí tí ń ṣẹlẹ̀ ní ìsìn.
Yóò sọ pé ah, ìbá sì dá kó wọn wáyé nínú àkókò yìí.
You'll have said that it will have been better for him to come now.
Irú ẹ̀ṣẹ̀ tó ń ṣẹ̀ òun ọ̀bà tí kò àtìrandíran òun.
That sin that he committed, he wouldn't have died and his generation.
Ó mú ohun ìyàsọ́tọ̀.
He took out of the separated thing.
Nǹkan tó ṣe náà nù.
That's the only thing that he did.
Kò sì tètè jẹ́wọ́.
And he doesn't confess.
Ẹ jẹ́ fún yín lápẹẹrẹ.
Let me give us an example.
Ẹ mọ iye ẹlòmíín ló wá ní ìsìn.
You see many of us now that will do some things and say, "Who did I
Tí ó ṣe nǹkan tó ń ta lọ́sẹ̀.
Tó bá jẹ́ pé mi ni mo ṣe.
did not do it? If I'm the one that do this thing,
Kọ́mọ dà kọ́mọ rí kórí báyìí.
that this should happen."
Àbí ṣé rọ ni?
Is that not so?
Kò ní jẹ́wọ́ o.
Will not confess.
Yóò takú wọn lé ní ọmọ parọ́.
You just be lying.
Ọlọ́run sì mọ wò ẹ mọ wò nǹkan.
And God be looking at him that look, that he's still cursing.
Òun ló ṣe ó tún ṣépè. Òun ló ṣe o.
He was the one that did it, and he's still cursing.
Ó tún fi rẹ̀ ṣépè.
He's cursing himself.
Ẹ máa wo ló ṣe o.
Look at him, he's the one that done it.
Ẹ bí ṣe ń parọ́.
Look at the way he's lying.
Ọlọ́run sì fọ́ lẹ́rán wò.
And God is just looking at him.
Ákánì náà jẹ́wọ́ ni.
Achan also doesn't confess.
Nígbà táṣìírí wa padà tú.
When the secret was later out, now bring them out here and his children and wife, and stone them to death.
Ọ̀yá. Ẹ mú àtòun àtàwọn ọmọ àtaya rẹ̀. Ẹ sọ wọ́n lókúta pa. Wọ́n sì sọ wọ́n lókúta pa.
And they were stoned to death,
Ah, wọ́n sì kú.
and they died.
Kẹ́ ẹ rí pé àìṣedéédé yẹn orí wọn ló wà.
You see that their iniquity was upon them.
Sẹ́ni tó bá wọn gbé.
There is no one to bear it.
Àbẹ́nìkan wà tó bá wọn rù ú.
But is there anyone that to bear it for them?
Bí májẹ̀mú láéláé ti rí nìyẹn.
That is how Old Testament was.
Bí májẹ̀mú láéláé ti rí ní tiẹ̀
That is how Old Testament is.
Ẹ ń bá ti ṣẹ̀ náà ní òrùn nǹkan
That anyone that sins they will bear his own iniquity.
Ní àìmọye ẹlòmíì ti kọwọ́ bọ owó Ọlọ́run tó ná.
Now some people has taken out of God's money and spend they spend it.
Nǹkan ìyàsọ́tọ̀ ó mú un.
And they separated it, they take it.
Ṣùgbọ́n gbà tí iye rẹ̀ wá sí.
But when their mind was open, he knelt down and said, "Lord, I will not do that again.
Ó kúnlẹ̀, Olúwa dáríjì mi, ní ṣe bẹ́ẹ̀ mọ́. Mo ti mú nǹkan rẹ, Olúwa dáríjì mi.
I've taken your things. I will not do that again.
Má ṣe bẹ́ẹ̀ mọ́, ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Forgive me. That don't do that, I will not do that again." And that's all.
Ọmọ rẹ̀ ò kú.
He doesn't die.
Òun náà kú.
He did not die.
Ìyà ò jẹ́.
He did not suffer.
Olúwa sì mú àánú wá sórí ẹ̀.
And God brought upon him mercy.
Àǹfààní ìta là ń jẹ yẹn náà.
That's the privilege of who? Of Jesus.
Kò sí ìyún májẹ̀mú láéláé.
That doesn't occur in Old Testament.
Ọkàn tó bá ti ṣẹ̀, kúkú ni yóò kú.
Any soul that sins, they shall die.
Tan ìyìn náà kalẹ̀.
Spread the news.
Jákèjádò ayé.
Yeah.
Oh my God.
My God.
Ẹ wo irú àǹfààní yẹn.
Look at that opportunity.
Olùtùnú ti dé.
There's the Savior's come.
Olùtùnú ti dé.
The Comforter has come.
Ah, kábíyèsí Ọlọ́run, ẹ̀mí látòkè wá.
That the Spirit from above, the promise of our Father that He has made from the Old Testament.
Ìlérí bàbá wa. Eléyìí tó ti ṣe fún wa láti májẹ̀mú láéláé. Tó ṣe pé májẹ̀mú tuntun ló ti wá ṣẹlẹ̀.
And it happens in the New Testament.
Tí àwọn ará májẹ̀mú láéláé bá lè rí tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́.
If the Old Testament people, the Old Testament people can see this, that is happening.
Ẹ wò tọ̀wọ̀tọ̀wọ̀ là ń sọ ò, tìrẹ̀lẹ̀ tìrẹ̀lẹ̀ là ń sọ.
We are seeing it humbly and honorably.
Mósè, Olúwa sọ wípé kò sónírẹ̀lẹ̀ bíi kò sóní tútù bíi rẹ̀ nílé mi.
Moses, God says, there is no one with soft heart like him that I talk to face to face.
Ẹni tí èmi bá sọ̀rọ̀ ní ẹnu kú ẹnu báyìí. Èmi ò ní ṣe àǹfààní májẹ̀mú tuntun yìí lò.
I will not misuse the opportunity of this new covenant.
Bí Mósè fi gbogbo agbára rẹ̀ ṣiṣẹ́ tó,
As Moses walked with all his power,
Ọlọ́run bá a sọ̀rọ̀ bí yẹn ti máa ń sọ̀rọ̀ báyìí.
God was talking to him as physically.
Ọjọ́ mi lójú níjọ́ tó níjọ́ tí Mósè ṣe nǹkan tó ní wá sọ pé tó ṣe yìí, àdélẹ̀ lérí.
I was surprised that the day Moses did something, and the Lord says, "Well, for what you have done, you will not get to the Canaan land."
Ẹlẹ́dàá Sẹ́yìn ò tí ì kà á nínú ìwé Deuteronomy níbi tí tí Mósè ti ń bẹ Ọlọ́run nítorí ẹ̀ṣẹ̀ yẹn.
Haven't you read the place? In the book of Deuteronomy, Because where Moses was pleading unto God because of that sin, that Lord, please,
Jẹ́ kémi náà ré kọjá Jọ́dánì sí ibẹ̀.
let me also pass over that Jordan to that Canaan land.
Kémi náà tiẹ̀ rí ilẹ̀.
Let me see that land.
Ó bẹ Olúwa títí títí.
He pleaded unto God.
Nítorí wọ́n padà fi dá lóhùn ni pé má jẹ́ gbóhùn rẹ mọ́ lórí tó sọ.
And what God will use to answer the word. That don't let me hear over it again.
Ju pé kó gòkè lọ́kọ́ lọ kú.
That you should just go there and die.
Nǹkan fi ilẹ̀ hàn lọ́ọ̀kan báyìí.
I will only show you that land from the top.
Bí májẹ̀mú láéláé ti rí tiẹ̀.
That is how the Old Testament is.
Ẹ wò bí bàbá yìí ti ṣe làálàá tó.
Look at how the man he walks.
Ẹ̀ṣẹ̀ ìṣẹ́jú kan yẹn.
But that sin of that single sin, that you not get there.
Ó ní débẹ̀. Nǹkan fi hàn torí nǹkan Ni o.
I will only show it to us. Because I want you to see it, I will only show it to you.
Ó bẹ̀bẹ̀, ó ní rárá.
He pleaded, but he said no, that you won't get there.
Ó ní débẹ̀ sí Tó bá ṣerú àkókò yìí ni.
If it is this period, this time, you will say, I've already cancelled it.
Ọ̀dà mo ti gbọ́ ó yá. Mo ti cancel ó yá. Nítorí ti Jésù mo ti cancel Ó yá, máa lọ kó wọn kọ́ máa lọ.
Because of Jesus, I've cancelled it. Then go, go.
Ah. Kábíyèsí.
Almighty.
Iṣẹ́ ńlá Jésù mọ̀ ṣe.
God, Jesus did a great job.
Tá a wá lásìwájú ẹ̀dá tí ń pọn rẹ̀ léwájú Jésù?
A great work. And who is it that is punishing himself before Christ?
Tá a wá lásìwájú ẹ̀sìn tá a lè fi wé Jésù?
Who is the religious leader that we can use to compare Jesus?
Ẹni tí gbogbo ẹ̀jẹ̀ ara rẹ̀ ro tán torí tiwa.
He that all his blood came down because of us.
Ó ní kò sẹ́ni tó lè gbà lọ́ọ̀ mi.
He said, "There is no one to take it from me."
Mo lágbára láti fi ẹ̀mí mi lélẹ̀.
That I have the power to lay down my soul, and I have the power to take it again.
Mo sì lágbára láti ṣe kíni? Láti gba nǹkan mi padà. Irúfẹ́ wo lèyí?
What kind of love is this?
Jésù tó gba ìyà wa jẹ.
The Christ that bears our suffering.
Tó bá jẹ́ pé Mósè bá rí irú ẹ̀ tó lè gba ìyà rẹ̀ jẹ ni yóò dìrọ̀ mọ́ ni.
If Moses see this opportunity that there is someone to bear it, he will have pleaded unto God, that please plead unto God on my behalf.
Mo fẹ́ dé ilẹ̀ ìlérí dákun bá ń bẹ Ọlọ́run bá ń bọ́ Ọlọ́run sùn. Alágbàwí wa lọ́dọ̀ Ọlọ́run ni Jésù.
Our advocate also to God is Jesus.
Àǹfààní ńlá la rí gbà yìí.
This is a great privilege.
Mo mà dúpẹ́ Olúwa sẹ́yìn náà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
I thank you, Lord. Are you thanking Him?
Ee, ṣé ẹ sì ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sá?
Are you thanking Him?
Kábíyèsí Ọlọ́run.
Almighty God.
Nígbà tí Sọ́ọ̀lù ṣe tiẹ̀ ṣe é ṣe é ṣe é ṣe é ṣe tó dára tó wù tó dára tó wù.
When Saul did that of his own, that he did it, doing a lot of things that pleases, that Jesus just showed himself unto him, That why are you persecuting me?
Jésù máa fara hàn fún mọ́ ni. Èé ṣe tó ń ṣe níbí ní sí mi? Ó ní wọ̀ta ni?
That who are you?
Ó lè mi Jésù tó ń ṣe níbí ní sí mi.
That I, Jesus, that you are persecuting.
Ó yàtọ̀ sí àwọn kan tó ní. Ó sọ̀rọ̀ òdì sí Ọlọ́run àwọn.
It's different from those that they say that just kill him, that he has said something against their God.
Ó yẹ ẹ pa. Ẹ lẹ̀ lókùúta pa.
Stone him to death.
Ẹ pa ẹ dáná sun.
Kill him and burn him.
Ó sọ̀rọ̀ òdì sàṣíwájú kan.
He has said something wrong to the leader.
Aṣíwájú tí ò láàánú.
The leader that doesn't have mercy.
Àánú Jésù pọ̀.
But Jesus' mercy is
Tan ìyìn náà kalẹ̀. Jákèjádò
Jákèjádò ayé. Àwọn tí ẹ̀rù ń pa. Wọ́n pé ìgbàlà dé. Àwọn tí ń ṣe ti Kristi.
Ránrin
Ẹ̀yìn ayọ̀ náà. Olùtùnú ti dé.
Ẹ kọrin yẹn sókè dáadáa.
Olùtùnú ti dé. Olùtùnú ti dé.
Ẹ̀mí
látòkè wá, ìlérí bàbá wa. Tàn ìyìn náà kalẹ̀ jákèjádò ayé. Olùtùnú ti dé.
Kábíyèsí Ọlọ́run.
Almighty God.
Kò sígbà tí n bá ń kà nípa Mósè níbi ó ti bí Ọlọ́run tí ẹ̀rù ẹ̀rù Ọlọ́run kì í bà mí.
There is no time that I read about Moses where he pleaded unto God that I won't be fear of God.
Kò sẹ́ni tó lè dúró níwájú ìdájọ́ Ọlọ́run.
There is no one that can stand before the judgment of God.
Tí èè bá ṣe Jésù tó ń wò.
If not for Jesus,
Pé nígbà tó bá ti rí Jésù níwájú, tí ọmọ rẹ̀ kan bá ti ṣẹ̀,
that when he sees Jesus ahead of him, that when his child has sinned, then he will appear before God
yóò wà farahàn níwájú Ọlọ́run pẹ̀lú gbogbo apá àti adé ẹ̀gún
with all the angels and that crown head.
Olúwa ní, "Ah." Mo yọ́nú sí i.
Then God said, I have mercy on you, I have mercy on you.
Mo yọ́nú sí Nítorí títí ẹ̀.
Because of you,
Ah, kábíyèsí.
Almighty God.
Àwọn ará ìgbàanì ò láǹfààní sí i.
People of the whole doesn't have this privilege.
Ọkàn tó bá ti ṣẹ̀, kúkú ni yóò ṣe kí
That the soul that sins, that what it shall die.
Sọ fún náà nìyẹn.
That is what the And we see the examples.
A sì rí àpẹẹrẹ rẹ̀. Ara àpẹẹrẹ rẹ̀.
We've seen the examples.
Àwọn tó ṣẹlẹ̀ sí àwọn ará ìgbàanì.
We look at what happens to the people of the old
Nígbà tí ìlérí yẹn ò tí ì ṣẹ.
when that promise have not been fulfilled.
Ṣùgbọ́n nígbà tí ìlérí yẹn ṣẹ tán kọ́, ọ̀pọ̀ àpẹẹrẹ pọ̀ o tí mo lè fún wa.
But after the fulfillment of the promise, there's a lot of examples that I can show unto us, but time will not allow us.
Ṣùgbọ́n tí àkókò ò ní gbà wá. Ẹ̀yin ẹ̀ tó wọ́n jẹ́ kí n bọ́ sí ìsọ̀rí kejì.
Now let's move to the second subheading.
Ẹ wo arọ́pò tí Jésù Olúwa sí.
That substitution that Jesus the Lord did
Arọ́pò tí Jésù fi ara rẹ̀ ṣe fún wa ní ìsọ̀rí kejì yẹn.
is substitution.
Ah, kábíyèsí.
Almighty.
Ìwé Hébérù yẹn.
That book of Hebrew,
Ó ní pé olórí àlùfáà yóò lọ sí ẹ̀yìn ibùdó.
that the high priest will go to the back of the camp and lay down the blood of the lamb for the remnants of the sin of them.
Yóò lọ tú ẹ̀jẹ̀ rẹ̀ yẹn dàálẹ̀. Jésù Olúwa náà lọ sí ẹ̀yìn ibodè.
Likewise, Jesus the Lord went to the back of the camp of the city because the Golgotha where he was nailed to the cross
Torí ibi Gọ́gọ́tà tí wọ́n ti kàn mọ́ àgbélébùú. Ibi ẹnu bodè ìlú ni o.
is at the border of the city and is a high place
Ọwọ́ ajẹ́bi òkè gíga. Tó ṣe pé ẹ ti ń lọ tí ń bọ̀ ní ọmọ rí.
that wherever is coming that is going, you can see it.
Àwọn oníṣòwò tí ń wọlé tí ń jáde.
The buyers that are coming that are going, they will see it.
Wọ́n máa rí ń bẹ̀ kédégbé.
The business people will see it.
Ẹ ti ní tán olè apò sọ pé ebí ọmọ Ọlọ́run ló pera rẹ̀.
That's why the sinners, the thief, at the right, that you are a child of God, save yourself and save us.
Sọ̀kalẹ̀ kó o gbára rẹ kó o wá gbà Ẹ̀yẹ wo àwọn oníṣòwò tí ń wọlé tẹ̀lé pé ẹ̀bẹ̀ rí nǹkan.
Look at the business people that are coming, that he called himself as a child of God, that he was placed there and he can't save himself on that same tree that he was working the work of salvation.
Orí igi ń bẹ̀ náà ló tún ti ń ṣiṣẹ́ ìgbàlà. Torí tán torí ẹ̀wà yẹn wá ṣe náà nìyí.
And that's why he came to world.
Ó ní wípé ìwọ ò tiẹ̀ bẹ̀rù Ọlọ́run.
He says that he just doesn't fear God.
Àwọn wà nú ẹ̀bi tàwọn.
That they are in the benefit of their sin.
Àwọn tó kàn mágbélébú ọ̀jẹ̀bi àwọn.
But those that nailed them to their cross are not blaming because they've already steal the whole days of their life.
Ebóde làwọn fi gbogbo ọjọ́ ayé àwọn jà. Oríṣiríṣi iṣẹ́ burúkú làwọn ṣe.
And they've already done a lot of bad works.
Àwọn pọmọ ọlọ́mọlẹ́kúnjayé.
They killed a lot of people.
Ọ̀pọ̀lọpọ̀ làwọn sọ̀rọ̀ lórí burúkú torí ìsìn àwọn.
Some people were put in it, but he doesn't do anything.
Ṣùgbọ́n eléyìí kò ṣe nǹkan kan. Jésù sáà ń wò bí tí
Jesus was just looking at them where he was.
ọwọ́ akọjú sí i.
Then he looked at them that please, when you get to the kingdom of your father, remember me.
Dákun, tó bá dé jìbọn bàbá rẹ̀, rántí mi. Ah, Jésù wa ní.
Then Jesus says, today you meet me at paradise.
Lónìí náà ló pàdé mi paradísì. Lónìí gangan.
Today, this day,
Lónìí gangan. Kò sí bí ẹ̀ṣẹ̀ rẹ ti burú tó tí kò lè gbà ọ́.
no matter how much your sin is, that he won't save you.
Ohun tó burú ni kókó òfìdí pàgbá sínú ẹ̀ṣẹ̀ yẹn.
The worst thing is that it's just for you to put yourself in that sin and says there is nothing that the world does that.
Kò ní kò ṣe nǹkan kan ayé ń ṣerú ẹ̀. Ìyẹn ló lè mú ìparun òjijì wá.
That can bring national judgments.
Ló lè mú ìparun òjijì wá. Ṣùgbọ́n tó bá sátọ̀ Jésù wá.
But if you come to Jesus, when you come to Jesus, He will save you.
Tó sátọ̀ Jésù wá. Yóò gbà ọ́ ni. Mo ṣalábàápàdé ènìyàn Ọlọ́run kan.
I met a man of God.
Wọ́n ń pè ní Rájí Akéwùgbà Jésù.
He was called the Raji Akeugba Jesu.
Ní tí mò ń ṣe ó ti mọ lọ bíi 20 ọdún ó lé sẹ́yìn.
What I'm saying now is we're going up to 20 years past.
Mo wà nínú program kan ní bá ṣalábàápàdé wọn.
That was in a program then I met him.
Àwọn ni wọ́n pè sínú ìpàdé yìí.
He was the one that was called to that program to be the preacher.
Láti wá jẹ́ oníwàásù. Nígbà tẹ́ni yìí sọ̀rọ̀, ó lóun jẹ́ ọmọ ìmáàmù Ògbómọ̀ṣọ́ ńgbà náà.
When this person was talking, he said he's a child of the Imam of Ogbomoso then, before he accepted Jesus.
Kó n tó gba Jésù. Ó ní òun burú nínú ẹ̀sìn torí wọ́n fi líle ẹ̀sìn kọ́ òun.
He said he was wicked in religion.
Ọdún 9 ló ń fi lọ sí láti lọ mọ̀ nípa tí wọ́n ń pè ní tí wọ́n máa ń ṣe wò.
That 9 years, he spent 9 years to know about what they do.
Mẹ́ta ló ń fi ké kíní ẹ̀kọ́ ẹ̀ èdè tí wọ́n ké
3 years he learned that thing that they used to write, that to know the meaning,
Ọdún 3 ló ń ké túmọ̀ rẹ̀. Ọdún 3 ló ń ké tí wọ́n ń túmọ̀ tí wọ́n fún.
interpretation, the what of what it is used for.
Ó ní òun sì ń lọ láti ibìkan láti ja ìjàgbara fún ẹ̀sìn yìí.
That he went somewhere to fight for that religion.
Ó ní ẹ gbọ́, ẹ̀yin ọmọ Ọlọ́run tí ń bẹ ń bì.
He said, listening the children of God that are here,
Pásítọ̀ 11 ló ń gba aago lọ rẹ̀ tó ń nílànà sáré.
that 11 pastors, he beat them.
Gbogbo àwọn pásítọ̀ tí wọ́n máa ń lago tí wọ́n máa ń wàásù
That those pastors that jingle bells in the morning, that whenever they pass through where he was,
Ó ní tí wọ́n bá ti kọjá níbi tó ń wo àwọn Ó ní tòun kọjá pé ẹ má dé ìmọ̀ wọ́n
that his own is more than that don't pass this place.
wọ́n sì tún nà.
He will collect that bell and beat them.
Ó ní òun sì kà nínú ilé òun agogo 11 ọ̀tọ̀ọ̀tọ̀ ló ń gbà.
He beat them up. That then when he checked, he looked at it that he has collected 11 bells.
Òun wá lọ ní ọ̀nà Ọjà'ba.
Then one day he was passing through Ojaba,
Òun lọ fún ìdánilẹ́kọ̀ọ́ kan lòun lọ.
going for one Teaching.
Kò sí ìdánilẹ́kọ̀ọ́ mi o.
One lecture. There is no more lecture.
Báwọn ṣe lè gbógun ti Kìrìsìtẹ́nì.
Now how they can raise war against the Christian.
Tí àwọn kan là kalẹ̀, òun lòun lọ síbẹ̀.
That's where he went to on that day.
Ó nígbà tó ń dé àdúgbò kan ní ọjà.
Getting to one area in that Ojaba area, then he fell.
Òun ṣubú lulẹ̀ ń bẹ̀. Òun ò mọ tóun ṣe mọ́.
He doesn't know what he was doing again.
Ó ní báyé lòun wà ní o.
Maybe he was on earth, maybe in heaven, he doesn't know.
Èdè tóun ń sọ lẹ́nu.
The language that the word that was coming out of his mouth, those that surrounds him, they are not hearing him.
Àwọn tó jẹ́ ìyókù wọn ò gbọ́. Wọ́n gbìyànjú títí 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 títí.
They tried.
Wọn ò lè dáhùn padà sí bó ti yẹ kó wọ́n wà.
They were unable to return him back to his position. He doesn't open his eyes, and he was talking.
Òun sì ń sọ̀rọ̀ jáde. Ní tóun sì ń sọ, wọn ò sì mọ̀ tó mẹ́.
And what he was saying, they know not the meaning.
Onígbò wáyé ẹnìkan tó wá wà nítòsí ibi tí wọ́n ti ń ṣe gbogbo kíláàsì ọ̀pọ̀ yẹn.
When then later someone near where they were doing all these things says,
Àwọn Kìrìsìtẹ́nì ni ẹ lè mọ̀ tó máa ti ń sọ.
there is only the Christian that can know the meaning of what he was saying.
Àwọn Kìrìsìtẹ́nì ni ẹ máa ń sọ irú èdè tó máa ń gbọ́ yìí.
That it is the Christian that made this line, this word I saying.
Ẹ gbé lọ sọ́dọ̀ wọn.
That take him to them.
Ó ní lẹ́yìn ọjọ́ 7 wọ́n gbé lọ sórí òkè.
After 7 days, he was taken to the mountain.
Ó dákọ̀ orí òkè yẹn.
He mentioned the mountain.
Ó lóun wà ń bẹ̀.
He was there.
Ó níbẹ̀ náà ti ń gbàdúrà fún un.
And that is where they were praying for him.
Òun ti lajú.
And that is where he opened up.
Kí ló gbé ń débi?
Now, what brought him here?
Kí ló wá ṣe ń bì?
What am I doing here? What is he doing here?
Òun lọ síbi ìdánilẹ́kọ̀ọ́ ni.
That he's going for a lecture.
Ọ̀tá Jésù ni Jésù máa ń wá.
Jesus looked for his enemy.
Kèé pa ọ̀tá rẹ̀.
He doesn't kill his enemy.
Ní máa ń fara rẹ̀ hàn fún.
He showed himself to them.
Ẹni tí ń bú Jésù gẹ́gẹ́.
He that abused Jesus is he that Jesus goes to.
Ní Jésù máa ń sá lọ bá pé èmi tó bú rè o.
That this is me that we are abusing.
Èmi tó pèlè lórí ńlá rè o.
Yeah, I am the big-headed man.
Èmi tó pèlè lórí burúkú rè o.
Yeah, I am the bad-headed man.
Èmi Jésù náà rè.
Here is that Jesus.
Bá mú ọkàn rẹ̀.
Now bring your soul.
Fi ọkàn rẹ bá mú, bá mú, bá mú.
Give me your soul. Bring your soul.
Yóò wá sọ di tiẹ̀.
Then shout hallelujah.
Ẹ kí hallelujah. Jésù tó gba ìyà wa jẹ.
Jesus that bears our suffering.
Òun tó na pásítọ̀ 11.
He that beat up nine, 11 pastors now is preaching.
Ó ti wá ń wàásù báyìí. Ó ń ṣe kí ni?
He has started preaching.
Ìwàásù rẹ̀ wá le.
Now his preaching was tough.
Ó ní sẹ́wọ̀n pé òun ti ó ní sẹ́wọ̀n pé òun ti ṣèlànà lọ rí tẹ́lẹ̀.
You see that he has done a lot of things before.
Tó ti àrò tán.
Now he has seen the truth.
Ọwọ́ aburú débi pé
He's very strong, tough.
ó ní kò sí nǹkan kan. Ó ní bàbá àwọn sanwó pé kí wọ́n lọ pa òun.
He said there is nothing. That his father paid his ransom to be killed.
Pé ọmọ òun odidi ìmáàmù lọ gba Jésù.
That his own child as an imam become a Christian.
Lọ́lọ́ di kiri yó. Ó ní wọ́n sanwó fún, ó sanwó fún àti ó assassinate.
That he gave ransom to those.
Wọ́n sì wá wọ́n lépa àwọn ò lè róhun, wọn ò lè róhun pa.
He paid the assassination to assassinate him, but he wasn't killed.
Bẹ́ẹ̀ ni wọn ò lè rí pa. Jésù yìí pa kèé pa ẹni tó bá lòdì sí i.
Jesus doesn't kill anyone that go contrary to him.
Yóò wá, yóò sì Tọ́ba tí a mú yóò wá sọ di tiẹ̀.
He just seek for him and take him. After taking him, then he made him so him his own.
Aago tó gbàǹjo ni ó ti agbélé òun náà lọ báyìí.
Now the bed I collected then has been given.
Ọ̀yá máa lù káàkiri. Ẹ kí hallelujah lẹ́ẹ̀kan sí.
Hallelujah.
Jésù tó gba Ìyà wa jẹ.
Jesus that bears our suffering.
Ah, ó Jésù ìmọ̀dá o.
Jesus is good.
Mo mọ̀ dúpẹ́ tí mo mọ̀ ọ́ o.
I thank God that I know him.
Abẹ́yìn ò dúpẹ́ tí yín bẹ́ẹ̀ ni.
Are you not rejoicing? Are you not thanking him?
Kábíyèsí Ọlọ́run.
Almighty God.
Arọ́pò tí Jésù ṣe fún wa mọ̀ ń sọ.
That's the substitution of Jesus.
Ó fi ara rẹ̀ dá ìyà.
He made use of himself
Ó jìyà ikú oró lórí igi àgbélébùú.
to bear that suffering on the cross.
Ìyà tó lé.
A very great suffering.
Àwọn sọ́jà tí ò láàánú.
Soldiers that are not merciful.
Wọ́n ní ṣe bọ́ba ló pera rẹ̀.
He said, "You call yourself king, then you wear the crown of king.
Ẹ ọ́ dàdí ọba. Ìwọ
You
Lọ́nu gbó lọ wọn adé ẹ̀gún.
go into the bush and bring thorn."
Bó ìṣègbè wọn ní sáà.
When he heard that, he said, "Sir,"
Kò tiẹ̀ rántí pé ẹjẹ́ kóun tiẹ̀ fi nǹkan wọn.
just didn't even mention the size of the head.
Bóyá kí n lè mọ tí wọ́n ń wá.
That just to know what I'll bring.
Ọkàn sáré lọ ni.
Then he just ran into the bush.
Àwọn ẹ mọ àwọn ẹ̀gún ṣáńgá.
You know those light thorn, those tough thorn is what he used to make that crown when bringing it.
Àwọn ẹ̀gún tó le. Ńlọ lọ fi wọn adé wá. Nígbà ògbédé. Tó ohun yóò ṣáìsì orí ẹ̀.
That what you brought doesn't size his head. It's smaller to it.
Ó kéré sí.
It's smaller to it.
Ẹ sà.
He said, "Sir, it is very far.
Ó jìnnà gan. Má tiẹ̀ worry.
Don't worry.
Eléyìí náà ni ó dé.
It is this that he will make use of.
Á fún mọ lórí náà.
We are going to place it on his head.
Yóò dé bẹ́ẹ̀.
It will get it.
Ìbájẹ́ bọ́bá Ọ̀ya ìwọ dúró ń bì.
He's the king. You stay here, you stay here, you stay.
Ẹ tẹ̀ mọ́ orí ẹ tẹ̀ mọ́.
Now press it.
Ẹ tẹ̀ mọ́ kó wọ orí ẹ̀.
Push it. Press it.
Arọ́pò tó ẹ tẹ̀ wọ́n sì tẹ̀.
Add pressure. Add pressure to it.
Wọ́n tẹ̀ á.
Kábíyèsí. Kò ṣẹ́ o.
He doesn't sin.
Sáà wọ́n wọn náà.
He was just looking at them because of I and you.
Nítorí tèmi àti
Àbí nítorí táyì.
Or is it because of who?
Torí èmi àti
Because of you and I.
Wọ́n gbà ń ṣe yùn tán.
After they are done with that, They laughed and said, "The Almighty God."
Wọ́n rẹ́rìn-ín ní kábíyèsí. Wọ́n kàn tutọ́ sí láàrin.
Then they spit on him.
Kábíyèsí.
That you, king, we have our king, which is Pilate, and also the Jews have theirs.
Àwa lọ́ba tiwa o, Pílátù ni o. Àwọn Júù náà sì ní tiẹ̀. Ẹ̀rọ̀dù sí tọ́ka wa pẹ̀lú tiẹ̀.
Herod. No, we are none of our concern. We are going to beat you.
Ọmọ wa sọ́jà ni.
You don't know we soldiers.
Àpèsè náà ni.
We are going to beat you.
Wọ́n mú ohun tí ìwé mímọ́ ti sọ sẹ́.
They fulfill what the word of God has said because of he.
Nítorí títí ẹ̀. Kó lè bá a farada ìyà nítorí tiwa.
For him to bear our own suffering.
Kọ́ríńtì kìíní orí 5.
The book of First Corinthians chapter 5, verse 7.
Ẹsẹ̀ ìkeje. Kọ́ríńtì kìíní orí 5.
First Corinthians chapter 5.
Ó ní nítorí náà ẹ mú ìwúkàrà àtijọ́ kúrò. Ó ní ẹ mú kúrò nínú yín.
That take it, purge it out of you.
Kí ẹ̀yin kí ó lè jẹ́ ìyẹ̀fun titun.
That ye may be a new lump, as ye are,
Gẹ́gẹ́ bí èyí tí a èyí ti jẹ́ àìwúkàrà.
as ye are unleavened.
Nítorí a ti fi ìrékọjá wa àní Kristi rúbọ fún wa.
For even Christ, for even Christ our Passover is sacrifice for us. Christ was made a sacrifice for our sin.
Pé ìyà tó yẹ káwọ́ jẹ.
That the suffering that we're supposed to bear,
Ẹ lọ wọnú ìwé Àìsáyà orí kẹtàléní àádọ́ta.
look into the book of Isaiah, the 53.
Ẹ ṣeun. Àìsáyà orí kẹtàléní àádọ́ta.
Isaiah 53.
Ẹ jẹ́ n kà láti ẹsẹ̀ ìkẹta wọn.
Let me read from verse 3.
Ó ní akẹ́gàn rẹ̀ a sì kọ̀ lọ́dọ̀ ènìyàn. Akẹ́gàn rẹ̀ a kọ̀ lọ́dọ̀ ta ni?
He was despised and rejected of men.
Àwọn aráàlú rẹ̀ wọ́n kọ̀ wọ́n. Ẹ wo
Even his people rejected him.
Pílátù jẹ́ kẹ́bi rẹ̀ wá sórí àwọn ọmọ wọn.
Pilate, that let his judgment come unto their own children.
Ẹ̀bi rẹ̀ jẹ́ wá sórí àwọn ọmọ àwọn.
Let their punishment be upon their children.
Igi ni ọkàn mọ́ o. Wọ́n kọ́ ni.
Because they rejected him.
Àfẹ́ rí ni sẹ́.
They despised him.
Ìwàláyé rẹ̀ ń bí wa nú.
That his presence is making them angry.
Ẹ kàn án mọ́gi.
Just nail him to the cross.
Wọ́n ní akọ̀ lọ́dọ̀ ènìyàn.
That he was despised of men, was rejected, despised of men, a man of sorrow, and acquainted with grief.
Ẹni ìkáàánú tí ó sì mọ ìbìnújẹ́. Ó sì dàbí ẹni pé a mú kí a pa ojú wa mọ́ kúrò lára rẹ̀.
And we hide our
Akẹ́gàn rẹ̀ àwa kò sì kà á sí.
He was despised and we esteemed him not.
Akẹ́gàn rẹ̀ a kà
We despised him and we esteemed him not.
Ó ní lóòótọ́ ó ti ru ìbànújẹ́ wa ṣẹ́gun.
Surely he has borne our griefs.
Ó ru ìbànújẹ́ wa.
He borne our griefs and carried our sorrows.
Ó sì gbé ìkáàánú wa lọ. Ṣùgbọ́n àwa kà sí bí ẹni tí a nà.
Yet we did esteem him stricken, smitten of God.
Tí a lù. Láti ọ̀dọ̀ ta ni wá o?
From who? From God.
Láti ọ̀dọ̀ Ọlọ́run. Tí a pọ́n lójú.
From God. That was afflicted.
Ó ní a sá lọ́gbẹ́ nítorí àìrékọjá wa.
He was wounded for our transgressions.
Kí wọ́n là ṣe?
What did they say that he was done? He was wounded.
Nígbà tí yẹn wò pé ah,
After he was looking at it,
ah, kìí ṣe èso síìsì ni wọ́n lò.
that they are not making use of size 6 nail,
Torí àwọn èèyàn máa ń sọ pé èso síìsì.
because people mention size 6 nail.
Ìmọ̀ ìjìnlẹ̀ ò tí ì peléke débi pé wọ́n ń ṣe èso ńgbà náà.
Technology hasn't been up to this time that they know how to make.
Irin kan làwọn alágbẹ̀dẹ máa ń rọ bíi sísù báyìí.
But there is this iron like chisel, like chisel.
Bí kí mo pè é? Bíi sísù. Gígùn rẹ̀ kọjá.
It's longer than.
Gígùn rẹ̀ kọjá.
It's longer than.
Ah, tá a ti rí sísù yìí.
Have you seen chisel before?
Táwọn mẹkáníìkì máa ń gbà nǹkan báyìí.
That the mechanic makes use of to bank something.
Tí ẹnu ẹ̀ mú Wẹ̀ bí ọwọ́ rẹ̀ bí yìí.
That just bring your hand, Bring your hand.
Bí ọwọ́ ẹ̀ síbi bí. Wọ́n gba igbá.
Then they will nail it on him.
Tí wọ́n bá gun yín píìnì bó ni ó ti rí?
If you are pinned, how will you feel?
Kìí ṣèṣo píìnì mo pé o.
I mean pin. Someone uses it to spice to pierce you.
Àwa tá a jẹ́ fashion designer táwa ń bí dà.
What are the fashion designers here?
Ìgbà wo ǹjẹ́ ẹ ti rí ìrí pé abẹ́rẹ́ gun yín lọ́wọ́ ńgbà tẹ́ ẹ̀ ránṣẹ́ lórí?
Have you experienced the needle that passed you?
Ẹ kàn rẹ́rìn bó ṣe gún yín lọ́wọ́ ní àbí?
Are you laughing when it passed you? Pierced you?
Ṣùgbọ́n eléyìí ju abẹ́rẹ́ rẹ sọ lọ o.
But But this is more than in sewing needle.
Tí ẹ bá wo fọ́nrán tí Mike Gibson ṣe tó pè ní Passion for Christ.
If you look at the video that Mike Jeeves did, that called Passion for Christ.
Nígbà tí wọ́n kan ọwọ́ ọ̀tún, tí wọ́n fẹ́ kan ọwọ́ òsì kejì.
When they nailed the right hand, they wanted to nail the left hand.
Ọwọ́ yẹn wà gùn débi òyìn mọ́ tẹ́ ń bá wo fọ́nrán yẹn dáadáa.
If you look at that video, then they tie the hand and they drag it, they drag it, they draw it.
Wọ́n wá so okùn mọ́ ọwọ́ yẹn. Wọ́n wá fa nánánánà. Wọ́n fà á. Ó pariwo.
He shouts.
Wọ́n sùn níbẹ̀ ni yes.
And then they say yes.
Ẹlẹ́ kó gbà.
Then they hammer it on it.
Bí ẹ ti bẹ́ẹ̀ ni ń pariwo.
And that's how I was shouting.
Sá lọ́gbẹ́.
That he was wounded.
Apá lára.
He was wounded. He was afflicted because of I and you.
Nítorí èmi àti ẹ̀yin. Ìrora ńlá ni.
That's a great suffering.
Ìjọ 3 tábẹ́rẹ́ ti gún ẹlòmíì la yóò sì máa feel ẹni.
Even 3 days, some people will still be feeling where they have been passed.
Mo lè lo oògùn o.
That I can use drug.
Ṣé rí abẹ́rẹ́ táwọn nọ́ọ̀sì máa ń gbé kí?
You see that injection brought by the nurse, I don't want to see it.
Ìtẹ́lómi máa ń sọ náà.
That's what some said.
Ẹ má tiẹ̀ gbé dọ́dọ̀ mi.
Don't just bring it to me.
Ẹ fún lóògùn ẹ̀jẹ̀ lọ lò ó.
Just give me drug, let me make use of it.
Ṣùgbọ́n eléyìí ju abẹ́rẹ́ lọ.
But this is more than needle.
Ìrora tí ò ṣe é fẹnu sọ.
A suffering that cannot be comprehended his mouth because of I and you.
Àṣà lọ́gbẹ́.
That he was wounded.
Tí n bá ní mọ̀ ká lọ pọ̀ bẹ́ẹ̀.
If I have to read it is much and explaining it that time not allow us.
Tí mo sì ṣàlàyé àkókò yẹn ò ní gbà. Àwọn ibi tá a lè kíyèsí pọ̀ mí nítorí èmi àti yín náà Ó fara da ìrora ńlá yẹn.
There is a lot of place because of you and I. Then he bear this suffering.
Ó fara da ìyà yẹn.
He bear this grief.
Pé ọmọ mi kò yẹ kó o kú, èmi ti kú tèmi.
That my child, I don't want you to die or I will die.
Ikú oró tí ń bá kú.
That's the great
Ìyà ẹ̀ṣẹ̀ tí ń bá jẹ́, gbogbo ẹ̀ ló ti kó lọ. Jésù Olúwa ó mọ̀ sí torí mi.
Ah, kábíyèsí.
Almighty.
Gbogbo èyí ni wọ́n ń ṣe.
All this they was done and they are looking at
Wọ́n sì ń wò báyìí.
Bẹ́ẹ̀ làwọn olórí àlùfáà sọ pé
him. That's how the priest, the high priest are saying that's good.
bá a ti fẹ́ kórí gan.
That is how we want it.
Bá a ti fẹ́ kórí Nígbà tó ń gbé kọ́dọ̀kẹ̀ tán.
That is how we want it. After being placed on the cross, one of the soldiers look at him that is supposed to have died with all these things that has been done.
Ìkan ní àwọn ọmọ ogun tó wò pé ah ó yẹ kó o ti kú náà pẹ̀lú bó ta ṣe fún ẹ.
He did not die.
Ọkàn tó mú ọkọ ni.
Just take spear and look at him.
Ọba lọ
Then he shook him with it.
Fi gún lẹ́gbẹ̀ẹ́.
Then he was poked with it.
Omi àtẹ̀jẹ́ ṣe kíni?
Ọtí kíkan. Mo fara
Mi fún ọ, mo kú nítorí.
Ẹdúró náà, ẹdúró náà, ẹdúró náà, ẹdúró náà.
Let's wait.
Sẹ́ńtì ò wá kú nítorí tèmi ní wà tẹ̀lé?
Now, is it that doesn't die because of me that I will follow?
Ẹni tó ṣe pé ayé tèmi gan dáa ju tiẹ̀ lọ.
Even he that my life is even better than his.
Ayé tèmi gbé gan dáa ju tiẹ̀ lọ.
The life that I'm living is even better than his.
Ṣé ní ọ̀wà gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀?
Will he be the one to save me out of my sin?
Tó jẹ́ pé inú ẹ̀ṣẹ̀ gan ló ń gan kú sí.
That he himself died in that sin.
Ṣé lèmi wà tẹ̀lé tí ó wà mú ní Ṣùgbọ́n ẹnìkan sọ wípé èmi ní ọ̀nà àti òtítọ́ àti ìyè.
Will he be the one that I will follow that he will take me? But someone said that I am the way, the truth, and life.
Kò sẹ́ni tó lè wá sọ́dọ̀ bàbá bí kò sí nípasẹ̀ mi.
And whosoever comes to the Father, but through me.
Ẹ kí hallelujah.
Hallelujah.
Àwọn wo gan ni yóò wá gbádùn ìjìyà?
And who are those that will enjoy this suffering?
Tí yóò gbádùn ìjìyà tí Jésù jẹ?
That will enjoy the suffering of Christ.
Gẹ́gẹ́ bí ìwé Hébérù yẹn ti sọ, ìwé Hébérù orí 13 yìí.
Like that, the book of 13 said that let's go and meet him at the camp.
Ó ní ẹ jẹ́ ká tọ̀ ọ́ lọ lẹ́yìn ibùdó. Àwọn tó bá tọ̀ Kristi wá ni.
It's those that come to Christ.
Àwọn tó lè jáde tọ̀ ọ́ lọ lẹ́yìn ibùdó.
Those that have come to him at the border.
Pé Jésù bí mo ti rè láì ṣàwáwí.
That Jesus, this is how I am without excuse.
Ìkànfẹ́ wà lè jọ́sìn kí n máa gbégbé ayé burúkú.
I don't just want to be in the church and be living this kind of wicked lifestyle.
Ìfẹ́ kí ikú rẹ̀ kó já sásán lórí.
I don't want your death to be in vain over my life.
Gbogbo ìyà tí Kristi jẹ yìí.
That all this suffering that Jesus bear is should it go in vain over one?
Ìjọ yìí lásán lórí èèyàn bí? Àwọn tó bá lè tọwọ́ tí ò máa pa ẹ̀ṣẹ̀ mọ́ lókàn tó tú ẹ̀ṣẹ̀ rẹ̀ síta tó tọ̀ Kristi wá.
Those that can come to him, that open up his sin unto Christ.
Irú àwọn yẹn gangan.
Those are the kind of people,
Àwọn tó jẹ́wọ́ ìrékọjá rẹ̀.
those that confess their transgression.
Ó ní bẹ́nikẹ́ni bá bu ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ kì yóò ṣe.
That if anybody cover the sin shall not prosper.
Ṣùgbọ́n bẹ́nikẹ́ni bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ tó kọ̀ ọ́, olótìtọ́ àti olódodo lòun Ọlọ́run láti dáríjì àti láti wẹ̀ ẹ́ nù kúrò nù kíni o àìṣedédé rẹ̀ tó tọ̀ Jésù Kristi pé bí mo ti rí láì tí ó ṣàwáwí pé, kí ni mo wá ṣe tẹ́nìkan ò ṣe rí?
But he that confess his sin and forsake it, that he is faithful to forgive him and also to wash him, to cleanse him of his transgression that come to Jesus. As I am without excuse, not making excuse that what have I done that someone haven't done. The world are doing it.
Bẹ́ńtà ní ìsìn inú.
This is what is in the world now.
Tó o bá ṣe bẹ́ẹ̀, o ò lè gbádùn ìjìyà Kristi.
If you do that, you can't enjoy the suffering of Christ.
O ò lè gbádùn rẹ̀.
You can't enjoy it.
Ṣùgbọ́n ẹni tó gbádùn ìjìyà Kristi, ẹni tó tọ̀ ọ́ lọ, tó jẹ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀, tó sì yí padà.
But what he that enjoys it is he that goes to him, confess his sin, and change.
Jésù wà wípé
Then Jesus will say, "Come unto me.
Máa bọ̀ wá sọ́dọ̀ mi. Èyí ṣẹlẹ́ṣẹ̀ mọ́.
You are no more a sinner."
Ayé lè máa wọ̀ pẹ́lẹ́sẹ̀ ìjọ ni.
The people of the world might be looking at you as a sinner, but you are no more a sinner.
Mo ti wẹ̀ ọ́ nínú ìgbàdá ẹ̀jẹ̀ mi.
I've already cleansed you in the blood.
Mo ti Mo ti sọ ọ́ di mímọ́.
I've made you whole.
Mo ti rà ọ́ padà.
Now I've restituted you.
Òun náà bẹ̀rẹ̀ sí ní gbádùn nínú ẹ̀ ìjìyà tí Jésù jẹ.
Then you will start enjoying the suffering because that is why he suffered.
Torí tó ń ṣe jìyà nìyẹn. Káwa ó lè máa gbádùn nínú rẹ̀.
For us to enjoy.
Pé ìgbádùn yìí náà la sì ń gbádùn dì sí.
And now we are enjoying it.
Inú ayọ̀ yẹn náà la sì ń wádìí sí.
We dwell in that joy.
Bí wọn náà sì wà bí tó ń gbọ́ mi.
So while you are here that you are listening to me,
Bóyá wọn náà mọ̀ pé òun pa fọ̀nú ẹ̀ṣẹ̀ ni.
but maybe you know that you yourself you are a sinner.
Lóòótọ́ ló ń wá sílé ìjọsìn, ó kúrò nílé ìjọsìn.
Truly you are coming to the church of God, it doesn't leave the church.
Ọ̀hún wá ọ̀sọ́pọ̀ wá sílé ìjọsìn.
You are coming, doesn't say you know you are no more coming.
Ṣùgbọ́n òun pàfọ̀ nínú ẹ̀ṣẹ̀ àti ìgbé ayé búburú.
But you are dwelling in your sin. You are waiting in your sin.
Olúwa ń pè ọ́ lákòókò yìí.
God is calling you this moment that come back home.
Padà wá sílé. Wá sọ́dọ̀ mi.
Come unto me.
Ó ní wá sọ́dọ̀ Jésù. Máa ṣe dúró.
Lọ́rọ̀ rẹ̀ ló ti fọ́nà wá.
Ó wí pẹ̀lẹ́ pé.
Wá lónìí.
Okay, yes. Ó wí
Pẹ̀lẹ́ pé wá.
Ìpàdé wa yóò jẹ́ ayọ̀.
Ìpàdé wa yìí ó jẹ́ ayọ̀. Gbàkan wá bá bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀. A ó sì wà pẹ̀lú rẹ̀ Jésù nílé ayérayé.
Béèyàn fomi fọ ara dọ̀la kò bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀.
Even if man use water to wash himself, doesn't free him from sin.
Kò bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀.
He doesn't free from sin.
Ẹ̀ṣẹ̀ ṣe ìdọ̀tí ara téèyàn lè fomi kú.
Sin is not a death of the body that you just, it's not the body waste.
Akitiyan ẹ̀sìn ò lè gbà yẹn lọ́wọ́ ẹ̀ṣẹ̀.
Even our efforts cannot save man from sin.
Àwọn ará bí ń sakitiyan ẹ̀sìn jù wá lọ.
And people here, they are making efforts.
Tó bá ṣe pé akitiyan ẹ̀sìn ní gbà yẹn.
If it is the effort of a religion that saves one, they make effort than us.
Wọ́n ń ṣe akitiyan ẹ̀sìn jù wá lọ. Ṣùgbọ́n ìyẹn kọ́ ló ń gbà yẹn.
But that doesn't save.
Ìgbàgbọ́ nínú Jésù.
It's only faith in Christ, in Jesus.
Ìgbàgbọ́ nínú Jésù.
Faith in Jesus.
Nínú ta ni ìgbàlà yẹn wà?
Is
Ó ní ìgbàlà kò sí lọ́dọ̀ ẹlòmíràn. Ìgbàlà kò sí lọ́dọ̀ ẹnìkankan. Lọ́dọ̀ Jésù òun nìkan ní ìgbàlà wà.
The salvation is with Jesus.
Lọ́dọ̀ rẹ̀ ní ìgbàlà wà.
Salvation is with him.
Tó o bá ń gbọ́ mi níbikíbi tó o ti ń gbọ́
If you are hearing me wherever you are hearing me, you are listening to me.
o nílò kó o wá sọ́dọ̀ Jésù.
You have to come to Jesus.
Irùngbọ̀n tó dá sí yẹn kò gbà ọ́ o.
That beard that you have doesn't save you.
Orí tó yọ kókó yẹn kọ́ ni ó gbọ́.
That your head that was pointed out is not what to save you.
Tó yọ kókó tó dúdú tó wá yọ kókó yẹn kọ́ ni ó gbà.
That was blackened and comes out.
Ẹ bẹ́ẹ̀ ni. Béèyàn bá ń fi ìka rẹ̀ gbolẹ̀.
If you are using your finger, later it will become dark to drag the land.
Tó bá yá yóò dà dúdú tí ó sì yọ. Kò ní nǹkan kan ṣe pẹ̀lú ìgbàlà
Doesn't have anything to do with salvation.
Nítorí náà, ọmọ ọjọ́ 8 ò ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí ń bọ̀ lẹ́yìn.
Therefore, a 8-day child doesn't have anything to do with what is on ground.
Rẹ̀ kò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀tàn lásán ni.
You that you ceremonize this.
Nínú Jésù nìkan ni ìgbàlà wà.
It's only in Jesus that salvation is.
Nínú ẹ̀ ló ti lè rí ìyè àìnípẹ̀kun.
It's only Him that you can find eternal life.
Ọ̀rọ̀ Jésù kì í sọ̀rọ̀ ẹ̀sìn.
The heart of Jesus is not of religion.
Ọ̀rọ̀ ìgbàlà ọkàn ọ̀rọ̀ ìgbàlà ọkàn ní Jésù mú wa.
Jesus just is brought salvation.
Nígbà tí a sọ fún Jésù pé ah, òun bá àwọn ẹlẹ́ṣẹ̀ ó tún wọlé tọ̀ wọ́n lọ.
When Jesus was told that that you are eating with the sinner, you are even going into their house.
Ọlẹ́ni tára rẹ̀ dá òwò ṣẹ́gun.
He said that he that is okay, he that is well, is not looking for a doctor, but he that is sick is looking for an healer.
Ẹni tára rẹ̀ ọ̀yá gẹ́gẹ́ ní ṣe kíni. Ìní ń wá oníṣègùn. Àwọn ẹlẹ́ṣẹ̀ gẹ́gẹ́ mo torí wọn wá.
That it is because of those sinners that I came
Láti wá pe ẹlẹ́ṣẹ̀ sí ìrònúpìwàdà gan torí ẹ̀ la ṣe bí mi.
to call them to repentance. That is why I was giving birth to.
Tó wo torí pé ọjẹ́lẹ́ṣẹ̀ ngan ni Jésù ṣe wá.
And because you are a sinner, that is why Jesus comes.
Má jòjú tí o yí padà lóhun tí ò dáa.
Don't be shy. Change, change and restitute your way and come unto him.
Ronúpìwàdà kó o sì tọ̀ wá. Àwọn tó yí padà sí Ọlọ́run.
Those that restitute their way to God.
Ẹ kọ sílẹ̀ ìwé Éfésù orí kẹrin ẹsẹ̀ 17 sí ẹsẹ̀ 27, sorry.
Write it down, the book of Ephesians chapter 4 verse verse 17. Verse 27
Sí 32.
to 32.
Ẹ lè kọ sílẹ̀ torí àkókò rẹ̀ Ó torí pé àkókò yẹn ti ń sáré.
You can write it down because of the time. Because the time is running.
Àwọn tó yí padà pátápátá.
Going. Those that repent totally, that they forsake this their sinful ways.
Wọ́n kọ ọ̀nà ẹ̀ṣẹ̀ wọn sílẹ̀. Pé lónìí o, mo Mo fi ìgbé ayé ẹ̀ṣẹ̀ mi Ìrìn àjò ẹ̀ṣẹ̀ tí mò ń rìn, mi ò ní rìn mọ́.
That today That I forsake my sinful life. That sinful journey that I'm walking in before, I change unto God today.
Mo yí padà sí Ọlọ́run lónìí.
I said, "See my way."
Àwọn yẹn gangan àwọn náà máa ń gbádùn Jésù.
Those are the people that they also enjoy Jesus.
Wọ́n máa ń gbádùn ìyà tí Jésù jẹ.
They enjoy that suffering.
Bóyá o ti gbà kan rí gbóná fún Ọlọ́run.
Maybe before you are once hot for God, but now you just find yourself in sin.
Ṣùgbọ́n bóyá lọkàn ṣàdédé bára rẹ nínú ẹ̀ṣẹ̀. Kìí sòpin ìrìn àjò Tí ẹni pé yí padà.
This is not the end of your journey. Just is to change.
Tó o bá ti yí padà, Ọlọ́run ṣetán àti gbà Máa ń tó o ṣe kó o sì jẹ́wọ́ ẹ̀.
After changing, God is ready to save you. So I said to know what you have done and confess and just made up your mind to change unto God.
Kó o sì pinnu àti yí padà sọ́lọ́run. Ọlọ́run ó sì ṣàánú.
That's all. Then God will have mercy on you.
Jésù o, sóhun ló gbà mí. Jésù o, sóhun ló gbà mí. Ọ̀gá ògo gbà mí, ó sọ mí dọ̀mọ.
Jésù o, ṣóun ló ń gbà mí.
Ah, ẹ mórin wà bí? Ah, ẹ á tún kọ dáadáa.
We are going to sing it again.
Ìyìn tí Jésù wá ṣe fún wa.
That is what Jesus came to do.
Tí n bá ti gbé yín dìde, ẹ mọ̀ Olúwa ràn mí lọ́wọ́.
When I ask you to rise, you pray that Lord help me.
Kí ikú rẹ má já sásán lórí mi.
For your death should not be in vain over my life.
Kí ìyà rẹ má lọ lásán lórí mi.
That your suffering should not go in vain over my life.
Olúwa ràn mí lọ́wọ́.
That Lord help me.
Jẹ́ n lè gbé ìgbé ayé tó yẹ Jésù o, mo ti ń kọrin lẹ́ẹ̀mọ́ dìde.
Let me be able to live a life that pleases you. As I'm singing, you be on your feet.
Jésù o, sóhun ló gbà mí.
Jésù o, ṣóhun ló gbà mí.
Ọ̀gá ògo gbà mí, ó sọ mí dọ̀mọ.
Jésù o, ṣóhun ló ń gbà ní.
Ọ̀gá ògo gbà mí, ó sọ mí dọ̀mọ.
Jésù o, ṣóhun ló ń gbà ní.
Ọ̀gá ògo gbà mí, ó sọ mí dọ̀mọ.
Dọ̀mọ. Jésù o, ṣóhun ló ń gbà ní.
Olúwa, mi ì fẹ́ kí ìjìyà rẹ ó lọ lásán lórí mi.
Lord, I don't want your suffering to go in vain today.
Mi ì fẹ́ kí ìjìyà rẹ ó jẹ́ sásán lórí mi.
I don't want your suffering to be in vain over my life.
Olúwa, gba ayé mi lágbàtà.
That Lord, accept and save my life.
Ràn mí lọ́wọ́ kí ìjà rẹ má lọ lásán lórí mi.
Help me for your suffering not to go in vain over my life.
Ẹ máa gbàdúrà yẹn, ẹ máa gbàdúrà yẹn.
We start praying, talk to God.
Ẹ máa bá Ọlọ́run sọ̀rọ̀, Olúwa. Mi ì fẹ́ kí ikú rẹ lọ lásán lórí mi.
Tell it to Him that I don't want your death to be in vain over my life.
Mi ì fẹ́ kí ìjìyà rẹ lọ lásán lórí mi.
I don't want your suffering to be in vain over my life.
Bá Ọlọ́run sọ̀rọ̀. Ràn mí lọ́wọ́ láti lè dúró nínú ìfẹ́ rẹ títí láéláé.
Tell God. Help me, Lord, to stand still in your faith, in your will, to keep your commandment, to keep your will, to stand still in salvation to the end, to stand firm in salvation to the end.
Láti pa ìgbàgbọ́ yìí mọ́, láti lè pa òfin rẹ mọ́. Láti dúró nínú ìgbàlà yìí títí dópin. Láti lè dúró nínú ìgbàlà yìí títí dópin. Kí n má ṣe kúrò nínú ìfẹ́ rẹ títí ọjọ́ ayé mi.
I must not leave your will, the other days of my life.
Múra láti gbàdúrà
Pray.
Ẹ jẹ́ kí a sọ fún Olúwa.
Let's tell the Lord that Lord help me.
Olúwa, ẹ ràn mí lọ́wọ́. Ẹ ràn mí lọ́wọ́.
Help me.
Kí ikú yín má jẹ́ já sásán lórí.
For your